Ọkọ rẹ ní pé kidney problem, ọmọ rẹ Ayọ̀mídé òun náà ní.
Ẹ wò ó sì pé ẹ̀mí ọmọ yín fẹ́ lọ fí o.
Ẹ̀mí á lọ fí o.
So my advice kò donate kidney fún ọkọ ẹ̀. At least ẹ lè ṣì bímọ mi.
Sórí ní ìsirayẹ kidney rẹ tó fún ọkọ rẹ, ebi ló fi lọ rè fẹ́yàwó mi ìlì ọ. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá fún kidney ni dákun tírélà tó lọ gbéhùn ságbára rẹ̀ ká.
Kọ́sì tó bá jẹ́ pé mo ríran dáadáa ni kò yẹ kí n dẹnu kọ́ ẹ̀.
Ìwọ ni fẹ́ mi, gbogbo ayé mi wọ́n ni mo fi lò.
Bá kún ọkọ rẹ báyìí tí ń sì fa kidney rẹ yọ bẹ́ẹ̀. Nǹkan kún ọ̀pá mi lẹ́yìn ìgbà náà, èmi mo sọ bẹ́ẹ̀ fún un. Kí mú kidney wálé rẹ kí n fi nu wọ́n fún kí n yán kí n fi ṣe barbecue ọtẹ́ mi lọ́rùn ju kọ́ wà lọ́dọ̀ ọkọ rẹ lọ.
Yorùbá sọ wípé ọ̀rẹ́ dà mí máa da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ adi méjì.
Bísọ́lá charge mi sí court pé òun fẹ́ gba kidney òun.
Fẹ́ gba kidney padà.
Yes.
Tí wọ́n bá mi rí lójú ẹ̀yìn.
Káàbọ̀ káàbọ̀, ọmọ mi lọ sọ̀rọ̀ káàbọ̀.
Alájọ lálẹ́ survive yẹ́bò mọ́mí ń gá sí láwọn ọkọ yìí.
Irú béèrè òfin wo ni? Sọ ẹ̀ pàrọ̀ kọ mi.
Ọ̀rọ̀ sì mọ̀ dàbí gbà sọ̀rọ̀ ń tayọ ọpọlọ rẹ báyìí.
Ìyàlejò ọmọ tálákà.
Ẹ dákẹ́jà rẹ lówó wo ló ṣe gbogbo tó wó wèrè wo náà fi ṣe gbogbo tó. Ìyá mi, èmi tí mo mọ̀ gun ẹ sí lọ káyé yẹn mọ́lé. Bí èkó láwá gun adìẹ, ó tún wá jáde tí ò lẹ́sẹ̀, ó sì wá gún báyìí inú ilé.
Nígbà tí ìyàwó tó fẹ́ tó jóyìnbó funfun tí kò bá gbọ́ èdè ìlú wa, báwo ló ṣe fẹ́ máa communicate pẹ̀lú àwọn aráàlú? Ó lè nìyẹn.
Ó lè kiri màá mi. Mo mọ̀ sí pé ìran bàbá mi ìsọlẹ̀ tí ìbá ti pé ìran ìyá àwọn náà ti gbólé wa. Díẹ̀ kọ́ lásán fún mi pé èmi rẹ̀ rù ẹbí.
Wọ́n fẹ́ pè ní ẹlẹ́ni ni bọ́ bá mọ orú nǹkan sósì ọ sọ síta.
Ẹ gbọ́ kí ni jẹ́ ẹrù ẹbí? Wálé mi rẹ̀ rù ẹbí. Ẹ sì mo sì wà sí mo jẹ́ tọrọ ẹrù ẹbí. Ṣé kí màá mi máa rí ìpè mi? Tí wọ́n sì fẹ́ rí ìpè sóòrẹ̀ kan rí.
Ìyá mú fún ó jẹ́ ilé gbàjọ wèrè ká ké gbọ́ kéya gbọ́ oríire ó ṣẹlẹ̀ sí.
Èmi yín lónìí sáà yìí o, ẹ ẹ̀ lẹ́lẹ́mi lọ.
Pásípọ̀tì rèé o. Kí o fi lọ sílùú òyìnbó, o ti ṣe táà ti lọ. Èmi ìṣe òníranù kí a lọ sílé Haúsá nígbà tí mi ṣe tán.
Ọmọ balẹ̀ kankan sí mi.
Ìyá tí òun àdírẹ́sì ilé báwo ló ṣe fẹ́ mọ́ ní ẹ?
Iṣẹ́ tí n bá ti ṣe Monday to Friday ni ọlọ́mọdé ń dààmú.
Ẹ ti gbọ́ ń ṣẹlẹ̀. Pọ́ùn ti di ẹrù lérí náírà.
Ẹ lílọ tí wọ́n wọlé ṣé alálọ́ lámilámi ni àbí ó dojú àlọ́.
Ojú àlòkù tó ti pàdé ìyá nípa tó yà rẹ kúkú yà. Orí rẹ ti dàgbò Monday tó ń wò lọ́ọ̀kan ìjọ náà gangan báyìí òun ìyá mi.
Luku ọmọ kú iṣẹ́ òwe. Lukulẹ̀kẹ̀, lukulẹ̀kẹ̀. Luku ọmọ kú iṣẹ́ òwa. Lukulẹ̀kẹ̀, lukulẹ̀kẹ̀. Mo ní luku
Sa èdìdì yìí a nǹkan ṣe yín. Ń wẹ̀ tí ra kìsà mo dáràn, ẹ gbà mí. Ẹ wà àwọn ọmọ kẹ́hùn tèmi ní ẹ wà kìsà tọrọ owó káàkiri. Ẹ gbọ́ bẹ́ẹ̀ báyìí dìde bẹ́ẹ̀ kẹran. Ẹ wá fasọyàmọ́ yín lọ́rùn, ẹ wá ń tọrọ owó kiri. Àwà láyé tí yín ọ̀ta. Ẹ gbọ́, ẹ wà àwọn ọmọ kẹ́hùn tẹ ẹ lẹ́ máa gbọ́ mọ́tò bọ̀ ẹ sọ. Àmọ́ sọ ẹ gbọ́ máa gbọ́ kọ̀ bọ̀ máa wà àwọn ọmọ kàtà máa gbọ́ kọ̀ bọ̀ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu ẹ gbọ́ bọ̀ bọ̀. Wọ́n ní wèrè dùn owó kò ṣeé bí lọ́mọ wèrè ọ̀hún lẹ́yìn wá fi ń ṣàyọ̀ọ́yọ̀. Ẹ wá kónú aṣọ wèrè, ẹ wá rìn kiri, ẹ wá ń tọrọ owó kiri gbóró. La ilaha. Ẹ gbọ́, báwo èèyàn bá gbọ́ pé ọmọ akọ́mọ lẹ́sìn lélẹ̀ wọn ní ẹyọ tiẹ̀ sọ́tọ̀, ẹ̀yin lè wá wọṣọ tó ti fàya. Ọlọ́run ò fasọyà mọ́ yín lọ́rùn, ẹ sì fasọyà mọ́ yín lára. Ẹ wá ń tọrọ owó wò ó, ìyí fewé orí láì ṣe wèrè fewé orí wọ́n mọ́ wọ́n mọ́ yìí.
Bẹ́ẹ̀ yẹn fẹ́ joyè gé ewé orí èyí ò gbọ́dọ̀ pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ bá gbọ́ pé lẹ́nu yìí ẹ jẹ́ yálà yáyà, ẹ wá ń tọrọ owó káàkiri, kò burú. Ẹ gbọ́ ẹ̀yìn kí ni jẹ́ bẹ́ẹ̀? Bí n bá mọ ẹgbẹ́ yìí mọ́ bó ṣe gùn tó lọ́ ṣe wálẹ̀.
Òbí kùbá òbí kùbá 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 nà lélẹ̀ òbí kùbá nà ní.
Kí ni ń kù bá rẹ? Kí ni ń wí?
Bóyá kó kú ó fẹ́ pè lódógún ni.
Ẹ wo, wọ́n ní ẹ̀yìn wèrè tí ń bẹ láyà ọmọdé, wọ́n ní ìnàkunà yún ìwé àwọn ẹlẹ́sìn kejì, wọ́n lẹ́gba ẹgbà láì yọ kú o, àtòrìtẹ́rẹ́ ńlá yọ aṣọ wèrè tẹ́ ẹ wọ̀ àtòrì gbàǹgbà nìyẹn yóò kú o. Ẹgbẹ́
Tó bá mọ tó sọ mọ́dọ̀dọ̀ mi o. Tó àkó bẹ̀rẹ̀ dáadáa rẹ̀ kò sí tó kàn. Ọlọ́run bí ọ. Ọlọ́run bí ọ. Ọlọ́run bí ọ.
Ọ̀yá ẹ bọ́ bẹ̀. Bọ́lẹ̀ bọ́lẹ̀ ọ̀yá ẹ wá wọn sọ, ẹ wá wọn sọ wèrè àbí ọ̀yá ìyẹn dìde ẹ̀yẹ bọ́ bẹ̀. Ọ̀yá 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 lọ́lẹ̀ ẹ lọ́lẹ̀ ẹ lọ́lẹ̀ ẹ mẹ́ ọ̀yá ọ̀bẹ̀ ọ̀yá lẹ̀ mọ́ wọ́n ní ọ̀lẹ̀ mọ́ ọ̀yá ẹ̀yin lẹ sọ ìwọ sọ wèrè ẹ gbọ́ ẹ̀kọ́ ti lọ, mo ní ẹ̀kọ́ ti lọ, ìyà tí ó jẹ yín lọ́nà ọ̀hún. Ọ̀yá ẹ̀ bá bẹ̀.
Ha! Bí bá ní bí àfà ṣe nà mí tó lánàá ní ṣe ṣépè fáfá àmọ̀rúfú wà láì tàláyé wọn sì bàjẹ́.
Dákun, ìgbà wo láyé wọn ò ní bàjẹ́? Tí wọ́n bàjẹ́ tí ó tún yẹ gan ni. Ìgbà yìí mi mọ̀ láfà náà lánàá bí mo ṣe délé gbogbo ara ro mi ìlé sùn. Ó wá ní kí tí wọ́n mú bàjẹ́ tí wọ́n bàjẹ́ tí ó tún yẹ ni.
Ó tẹ wá mọ tó dùn mí jù, ẹ jẹ́ mi mo wá o, mi ò sì fẹ́ tẹ̀lé yín lọ táwa yìí.
Òun náà ni.
Èwo ni táwa? Èwo ni táwa? Èmi ni mo jẹ́ kó tẹ̀lé wa Kàrímọ́, èmi ni ó jẹ́ kó tẹ̀lé wa. Tí bá ní kó tọwọ́ bọ̀ náà, ó tọwọ́ bọ̀. Ẹ́ ṣé tẹ̀ wá ní gbogbo ilé ìtẹ̀sọ̀ ìkọ́ ló ra mi o. Ṣé ní gbogbo nǹkan tí àfa Àmọ̀rúfù ṣe fún wa, a máa ṣe tiwa padà. Kódà a máa ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Torí tí adìyẹ bá dání lóògùn náà, a máa ṣe kí ni? A máa fọ́ lẹ́yìn ni. Give and take la máa fi fún.
Wàhálà ìtàláì wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Lọ́tún lọ́sì wàhálà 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 náà.
Bẹ́ẹ̀ni. A ní jẹ́ kó gbádùn. Ṣé tí gbàgbé orúkọ wa ni?
Wàhálà gàngì kódà ká wọnú bedroom.
Wàhálà.
Ká wọnú bedroom.
Wàhálà.
Ká máa jẹun lọ.
Wàhálà.
Ká kírun gan.
Wàhálà. Kódà.
Àní ẹgbàá ń dùn mí débi pé gbogbo ẹgbẹ́ abẹ́rẹ́gbẹ́jẹ̀dì bíjẹ̀dì bá múyàn lẹ́yìn.
Ìlérò.
Bíjẹ̀dì bá múyàn lẹ́yìn
tó bá kọ́ máa jẹun gan ata máa sápá wọn. Wàhálà ni. Wàhálà lẹ́kọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ẹ̀kọ́ kú? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń fẹ̀yìn lẹ́yìn báyìí?
Àwa ni. Àwa la wà.
Àwa wàhálà gàǹgì ni. Pẹ̀lẹ́ o, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ ó máa balẹ̀ lọ ni.
Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ẹ̀yin rán wa lọ ṣe ráàdì tẹ́ wá padà lẹ́yìn wa.
Wọ́n padà lẹ́yìn wa ló bí ọ̀nù. Wọ́n sẹ́ẹ̀tì pẹ́nátì báyìí ni. Pẹ́nátì wa wọ̀ tó wọ́n láwọn ó ṣe bákọ̀. Ńgbà pẹ́nátì wa wọ̀ tó yìí, ó gbọ́ gẹ́gẹ́gẹ́, wọ́n fẹ́rẹ́gẹ́ bá fẹ́ káwọn padà lọ sẹ́ẹ̀tì. Yẹn wá fàyà àgbà ẹ̀ ṣe.
Ẹ kí lẹ fi inú omi fún mi, ẹ dákun ìjọ ṣàánú mi, ẹni sọ níbi tí bá ní bọ́dí kan ṣàìkú pa yín o.
Ewa sí àmẹ́sàtú, àìlíbìrìsù. Ẹ wo àfà, késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀ lẹ. Ṣé wàá rí kàsàkàsà yẹn oníkíni?
Bàbá késekése.
Àfà yín kí lẹ fi, mo ní kí lẹ fi inú omi fún mi.
Ẹ bá ń kírun kẹ́ máa wẹ̀ yín ni.
Kí lẹ ṣe?
Wàhálà ni.
Inú bẹ́ẹ̀dúrúmù náà sì rí báyìí. Yóò ní balẹ̀. Your mind will not touch ground.
Tẹ́ bá ń kírun kẹ́ máa wẹ̀ yín.
Bẹ́ẹ̀ bá wọ bẹ́ẹ̀dúrúmù yín.
Wàhálà.
Kẹ́ máa jẹun lọ́wọ́.
Wàhálà.
Ojú mi dáadáa yóò sàpọ̀ lórí. Ibà yìí fa wàhálà bọ́ọ̀dì mi.
Èmi wàhálà.
Wàhálà.
Èmi ni wàhálà.
Bọ́ọ̀dì mi. Á fi hàn yín. Bábù.
Ayé
Ọlọ́run ọmọ ìfi kan sí nítorí Ọlọ́run. Ẹ bá a sọ fún sukúrú ẹ pé kó máa bọ̀ mi wá torí Ọlọ́run fẹ́ tó ẹ̀wọ̀n torí àbí kí wọ́n gbogbo ẹ̀. Wàláyì nínú ọdún tí ń yú mi ò yẹ́.
Ìbáṣepá ikú láyé o, àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lágbàjì, àwọn ò bá kan láyé mọ́. Tàwíìdì àti Musa o, ìdí àti Isa, ọ̀gbọ́n Láwùdà, àlùkùránì fúnṣẹ́ ńlá. Ìmáàmù ló ṣáájú o, dàdá ni ló tẹ̀lé, àlùfáà tó gbà yìí ló ń kọ́ wa ní kéwú. Ló ń kọ́ wa ní kéwú, bẹ́ẹ̀ ló kọ́ wa ní kótó, àyùkọ́ ẹ̀ ló jẹ rẹ̀. Lọ́lọ́pẹ́ kò rí wọ̀ náà. Láìláìláìlá, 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 láìláìláìlá.
Ẹ bá gbọ́dọ̀ wọn ọba tóbi.
Allahu Akbar.
Ẹ gbọ́, àní ẹ gbọ́dọ̀ wọn ọba tóbi.
Allahu Akbar. Bàbá ní kẹ́ ẹ kàrámọ̀ Ọlọ́run ọba. Allahu Akbar.
Ẹ gbọ́ báwọn ọmọ mi ṣe ń dún lábẹ́lábẹ́. Ṣé Ọlọ́run ọba tó pa yín lánàá tó jí yín láàárọ̀ yìí ńlẹ̀ ń gbé tóbi báwọn? Ọ̀dà kágbà pọ́lọ́run ọba tí ńlẹ̀ ń gbé tóbi. Ẹ bá ń gbọ́lọ́run ọba tèmi tóbi.
Allahu Akbar.
Àní orí rẹ̀ mọ̀ sí sọnù, ẹ dákun ẹ bá ń dé ládé.
Allahu Akbar kabira.
Tọ́ ẹ gbọ́.
Àwọn bàbá níṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀yin ọmọ yìí.
Ẹ gbọ́, Ramadan ló tún wọlé dé wẹ́rẹ́ yìí.
Àwọn bàbá ní Ramadan ló mọ̀ tó wọlé dé wẹ́rẹ́ yìí.
A sì wọlé láì kanlẹ̀kùn.
Yóò sì wọlé láì bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀.
Allah.
Yóò sì wọlé kúlẹ̀. Yóò sì wọlé sọ́.
A sì wọlé sọ́. Ramadan èsì ńgbà tó dé ìṣẹ̀lẹ̀ lomi wà bí ẹni pé kò ní jẹun mọ́ láíláí.
Wọ́n ní Ramadan tọdún tó kọjá lọ ńgbà tó dé ṣẹlẹ̀ ló fi ń ṣe kòì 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 hẹ̀hẹ̀hẹ̀ bí ẹni tó fi ní ó pa.
Ẹlòmí alóhùn gbàwẹ̀ bí ẹ bá gbóúnjẹ lọ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí ó sì ṣe máa ná rẹ̀ bí ó sì ṣe máa ná ẹ gbọ́.
Wọ́n ní tó bá gbójú kọjá tó bá gbóúnjẹ kọjá lọ wájú ẹlòmí báyìí yóò sọ̀rọ̀ ẹ̀dí magnet ní bí kò hàn ní pọ̀kan bí kò hàn ní pọ̀kan.
Kẹlòmí ọmọ lọ́ntìtì kí ẹ máa dín jalẹ́gbẹ̀ẹ́ ọmọ ọmọ gbọ́ ẹja kóté ni ẹ ń dín láàyè láàyè.
Òórùn ẹja ló tún fi mọrú ẹja tí wọ́n ń dín.
Kábíyèsí ẹ gbọ́ wọ́n bíyá lẹ́lòmí inú yín.
Wọ́n ní wọ̀bìà wọ̀nbílíkì ó lẹ́lòmí inú yín.
Àní bẹ́ẹ̀ yẹn bá ti gbà àwẹ̀ ẹ gbọ́.
Wọ́n ní bẹ́ẹ̀ dá bá ti gbà àwẹ̀ bẹ́ẹ̀ bá ti gbà àwẹ̀.
Tó jẹ́ pé tipátipá ìkan nínú òpó ẹ̀sìn Ìsìláàmù ní Ramadan jẹ́.
Wọ́n ní Ọlọ́run ọba kan pa ó ṣe lọ́rùn èèyàn fún wa ní dandan làwẹ̀.
Gbogbo ń tó bá jẹ́ pé ń gbẹnú kọjá.
Wọ́n ní gbogbo tí bá ń kọ lẹ́sẹ̀nu tí ń gbẹnu.
Gbogbo èrò ọkàn pátápátá tí ọ̀bá lànà Ọlọ́run ọba mu.
Ẹ ń gbọ́, ó ní bàbá ń sọ.
Gbogbo ẹ̀ pátápátá wàláhì ó ti dè wọ̀.
Allahu Akbar. Wọ́n ní gbogbo ara rẹ̀ pátápátá wọ́n ní gbogbo ẹ̀ ni ó wà ní farasin.
Àbẹ́ ẹ̀gbẹ́ ẹ̀yin ọmọ yìí.
Bàbá ní sẹ́ ẹ̀gbọ́sẹ̀ kétí àpò ní.
Ẹ wò ó bàbá ti dàsìkò Ramadan nù.
Wọ́n ní bàbá ti dàsìkò Ramadan nù.
Lásìkò lámúlánà yìí.
Lásìkò oṣù lámúlánà tá a wà yìí.
Wàláhì kì í ṣe oúnjẹ ẹnu nìkan lẹ́ẹ̀ní jẹ.
Wọ́n ní kì í sóúnjẹ nínú kẹlẹ́ ní jẹ́ o. Ṣé ń gbọ́?
Èrò ọnú yín ẹ bá wí.
Èrò ọnú yín
Ó gbọ́dọ̀ mọ́.
Ẹ gbọ́, ẹlòmíì ó kó ń gbà àwẹ̀, èrò inú rẹ̀ ó sì ti já àwẹ̀. Ọmọ gbọ́, Mọ̀rúfù, Mọ̀rúfù, Àfá Kàbírù, máa bọ̀ wá wọ́n mọ̀ ń wá wọ́n mọ̀ tí ń lọ́hùn máa wọ́n mọ̀ gbọ́ lọ́rẹ̀ẹ́ jẹ́ lọ́rẹ̀ẹ́ mú mi.
Náà. Ní ò lọ jẹun.
Béèyàn bá gbà àwẹ̀ rú ẹ̀ kó ti lọ.
Ó ti lọ.
Ó ti lọ́nu. Kóńtọ̀ wọn lọ mú mi kọ́ rẹ̀ jẹun, àwẹ̀ òun ti bàjẹ́.
Ó ti lọ tẹfẹtẹfẹ.
Wàláì kọjá pé àyílà ní ọba lọ́ba dẹ́rù ẹ̀wọ̀ àyílà náà ní kọ́ lọ jẹun. A jẹ́ pé ọgbà gbàdá àyílà nu.
Bẹ́ẹ̀ ó gbàgbàdà ìlànà àwẹ̀ lọ tí ń rere.
Àwẹ̀ rebete nu.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ gba àwẹ̀, gbogbo ohun tí ń bẹ lára ayé pátápátá gbogbo ẹ̀ náà ni ó gba àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wàláì tàláì.
Allahu akbar.
Ẹ ń bá lè ṣe ara rẹ̀ tán pátápátá tó ṣe ara rẹ̀ tán lọ́lọ́run ọbọ̀ sì gbà àwẹ̀ yìí lọ́wọ́ rẹ̀.
Allahu akbar.
Ẹ̀yin ọmọ yìí, ẹ gbọ́, ẹ mọ alábàáhùn tọ́tọ́ ìsì, ẹ mọ bí ilé rẹ̀ ṣe rí kólóbó ọ̀gbọ́n Mọ̀rúfù.
Ìjàpá. Bẹ́ẹ̀ni. No.
Wàláì bí ó ṣe ṣe rèé kí igbá àwọn ọmọ jù báyìí lọ, ìjàpọ̀ òṣìṣẹ́.
Yóò ti Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar. Yóò sẹ̀ kára rẹ̀ nú ẹ̀ ní.
Bẹ́ẹ̀ wá pátápátá ni gbogbo ọwọ́ àtọjú àtìmú yín gbogbo ẹ̀ pátápátá ni ó gbọ́ludé lásìkò àwẹ̀.
Allahu akbar. Pàápàá jùlọ láfikún ẹ̀yin tẹ́ ẹ tún máa ń gbà àwẹ̀ ẹja ń kọ̀rọ̀, ẹ wà á rọmi sínú àgẹ́ lọ fẹ́ lọ sàlùwàlá, ẹ wà á máa mu omi iná pitì kẹ́ ẹ tó kọ́kọ́ jìyà lọ́dọ̀ Ọlọ́run. Èmi fúnra lára mi ń kọ́kọ́ fi pankẹ́rẹ́ ń wọ́n fi já yín ní etí, ń wọ́n fi já yín lọ́rùn dànù.
Àbẹ́ ẹ̀ gbọ́ ilẹ̀kùn Ọlọ́run ọba mi bó ṣe sí kalẹ̀ rèé.
Gbáyàwó.
Wàláì kò sẹ́dá kankan tó ní kọ́rọ̀kọ́rọ̀ rẹ̀ lọ́wọ́ àfún nìkan.
Allahu akbar.
Bá ọba rọ̀ pa wà ń kọ̀rọ̀ kò rí ọ ń wù ọ́. Ìkàn rẹ̀ ni pé o sì ń tara rẹ̀. Ẹlòmíì yóò kó òun fẹ́ lọ, òun fẹ́ ṣàlùwàlá. Yáà gbé kẹ́tù ẹnu báyìí, ọmọ gbọ́ gọ́ gọ́.
Eléyìí ó máa lọ tìrín.
Wàláì mo ti lè kó mo ti dé.
Allah.
Ẹ gbọ́ kí ni kẹ́tù sì ń bẹ lẹ́nu rẹ̀.
Allahu akbar.
Ẹ mọ̀ pé nbolomi à ń lọ gún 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 yóò sì tún gbé kalẹ̀ gbọ́ àfa àfa àwẹ̀ wá sí ń lọ láàyè
La ilaha illallah. Ọlọ́run wọ̀ràn.
máa kó ti lọ.
Ó ti lọ.
Wàláì àwẹ̀ ń tòun ti lọ.
Ó ti lọ tí ń rírí.
Ẹ gbọ́ gbogbo yín pátápátá àwẹ̀ yìí wàláì ẹ̀yin ló wà fún. Ọ̀dà ẹ̀ máa gbọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan bẹ wọn ò gbà àwẹ̀? Tẹ́ ẹ bá ń gbà àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀. Àwẹ̀ tipátipá kọ́lọ́hún ọba ọmọ tì í sí alákàtà.
Ọ̀ jalla jalaluhu wal
Àmín ya Allah. Àmín.
Ẹ ńgbà tí ọba sóúnjẹ téèyàn jẹ ṣé ò ní dà àwẹ̀? Yóò gbà àwẹ̀ tipátipá. Ìwọ tó lọ ń wá ṣe ń tọ́ jẹ fún tó kàn ní kàkà kan fẹ́ bí panú kó o fi sìn mí kó o fi bá a rìn Kẹ́mi náà wá fi bí mo ṣe tó yé bí mo ṣe tó kí n wá fi hàn ọ́.
Allah. Allahu akbar.
Èwo lọ fẹ́?
Allah.
Kẹ́ ẹ má rò oúnjẹ jẹ ni àbí kẹ́ ẹ wá róúnjẹ ọ̀hún kẹ́ ẹ wá febi sẹ́nu, èwo lẹ mú bẹ́ẹ̀? Ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba ọ̀hún tóbi.
Allahu akbar.
Allah ilaha illallah.
Ilallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ẹ wò ó ń gbè mí ti wà ń kéke báyìí, inú máa mi ti máa pè tọ̀ àwẹ̀ ti yá ọmọ gbọ́ àlàbá kò sí ń tọ́ jẹ.
Allah. Tọrẹ tọrẹ làágùn.
Ẹ rèé ọ ní jẹun ọ̀tún jọ rẹ.
Allah.
Ẹnìkan kọ yọ létí yín fa. Gbogbo yín lè ti gbọ́n ládìí ẹgbà àwẹ̀ kẹ́ ẹgbà ẹ̀rẹ́ fi sí lọ́wọ́n ọba kó lè rọrùn kọ́lọ́hún ó lè ṣe kó lè ṣe rọrùn fún yín.
Àtàwọn obìnrin wa yìí náà, pàápàá jùlọ tá a wà. Bí èèyàn bá ń gbọ́ kí ló yà ọ́ lẹ́nu? Bẹ́ẹ̀ bá ń gbà wẹ̀, ẹ jẹ́ kí gbogbo rẹ̀ ó mọ̀ ọmọ kì í wá ṣe pé ẹ mọ̀ tọ́jú, ẹ mọ̀ tọ́ imú, ẹ mọ̀ fi ìmúra tí ẹ mọ̀ fi bàwẹ̀ tiwa já.
Ó tún Mọ̀rúfù àbá Mọ̀rúfù ìwọ náà sì kójú rẹ̀ ń jẹnu fa.
Náà
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin ìyá wa ìyá jìyà gbogbo yín pátápátá ìmúra yín ẹ wò ó bí ó ṣe mú yín lọ rèé.
dẹ́múdẹ́mú dẹ́múdẹ́mú.
Ẹ gbọ́ wọn sì gbọ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ àlùfáàṣá káàkiri léke. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yín ọ̀dọ̀ ọ̀rọ̀ yín ẹ̀yin náà ẹ má jẹ́ wọn kọsẹ̀ látara yín. Bẹ́ẹ̀ bá wọṣọ ẹ ṣe déédéé wájú Ọlọ́run ọba. Ẹ wò ó ìbílà ni ó dé ẹ̀ṣọ́ yín ẹ jẹ́ ń bẹ́ nú. Báwo ẹ bá ti lọ tọ̀ bẹ́ẹ̀ bá ti kú òun lé kéwú tẹ́ kú òun sàká níbí tọ̀ ẹ ó kù yín ọkọ Ọlọ́run ọba tó dáa yín.
Allahu akbar. Tó ṣèdájọ́ yìí.
Àmọ́ bí ẹ dákun ẹ má jẹ́ àwọn àfa yìí kọsẹ̀. Ńgbà náà lẹ́wọ́ àwọn kan wọ́n á sì wọ́sọ ẹ gbọ́ kí ni nẹ́ẹ̀tì táwọn ìyá wa máa ń fi sábẹ́ jẹ̀lì bábà tí wọ́n fi máa ń ríran wàláhì ńlẹ̀ lómi sasọ̀wọ̀ ọmọ mùsùlùmí kí ló bá yín débẹ̀ bẹ́ẹ̀ lómi bá wọ̀ tán bẹ́ẹ̀ sì máa wo bọ́lọ́hún ṣe dá wa lé ayé rèé ní golo tó báyìí wájú yín máa pẹ́ àtọ̀ ọmọ mùsùlùmí kí ló sún yín débẹ̀?
Allahu akbar. Ẹlòmíì wà pọ́n.
Ẹlòmíì ó jẹ̀yà láyé yóò tún jẹ lálẹ́ káwọn mọ̀ láàfin láàfin o. Àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀yin ọmọ yìí ààwẹ̀ tá a wá ń sọ yìí àárín ẹ̀yin àtọ́lọ́hún ọba yín ló wà. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe rí wájú Ọlọ́run rè kẹ́yàn gbà á lójú gbogbo ayé kọ́dé kọ̀rọ̀ kọ́ lọ ṣe tó wà láì ń bẹ lójú Ọlọ́run ọba.
Ó dọ́gbọ́n sí.
Ọlọ́run ọba ń kẹ́yìn, Ọlọ́run ọba ń gẹ̀yìn, Ọlọ́run ó ṣe kẹ́yìn tí ìdọ́jọ́ ogbó ni.
Mọ̀rìàbá àríkùn yá Ramadan.
Maria bá bí kù yá Ramadan. Maria bá bí kù yá Ramadan.
Èwo ọ̀lẹ́ kọrin àbí?
Maria bá bí kù yá Ramadan. Maria bá bí kù yá Ramadan. Maria bá bí kù yá Ramadan.
Ìfẹ́ kí nǹkan kó ní mí lára.
Ẹ ṣe rí àfa senior ṣe bẹ́ẹ̀ rẹ̀ pé mo parọ́ ni. Ele lúkúlẹ̀kẹ́ kò láwẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Kò láwẹ̀ wà láì.
Allahu Akbar.
Lukú tí ẹ̀ dúró ná senior wà ń bí.
Ṣé ò rí mi? Ah!
Lukú,
Lukú. Ṣé o ti gbàgbé gbàǹgbà wẹ̀ ni?
ṣé wà proud of nǹkan tó ń ṣe yìí ni?
Àgbàdà ikíni. Stop, come on, stop it, jọ. Tó o bá ti kíní ẹ̀ bọ̀, kò make sense now. Ó yá, rápà màlẹ́ kó jẹ́ ká máa lọ. Ó yá.
Àfà ẹ tamper justice with mercy. Ẹ má yẹ kí mi parọ́ fún yín, ṣẹ́rá màlẹ́ ilé ọbẹ̀ tí mo wò yìí láì tí ìfẹnu bàgán láì tí jẹ ó ti já mi láwẹ̀ o. Ẹ wá dúró àfà, ṣe bẹ́yìn senior wa náà lè ní pé ọkàn láwẹ̀, ọkàn tèmi ti wá jáwé eléyìí o, a lè máa sọ padà létà, a lè sọ.
Tó o bá ti.
Tó bá o stupid ṣá, o tiẹ̀ ní respect fún senior pẹ̀lú.
Ikú, ah ah. Kí ló ń ṣe èèyàn ọmọ yìí báyìí?
Ẹ má jẹ́ ń parọ́ fún yín, tẹ bá máa bá wa jẹ́ ń bẹ̀ tètè jẹ́ ń bẹ̀ kẹ̀ ṣe kíá,
Kí ló ń ṣe èèyàn ọmọ yìí báyìí sìn? Bí mo ṣe wà ń bí sí tí mò ń wò yín, àwọn tèmi náà ti já báyìí.
kò gbọ́dọ̀ má jà.
Kò make sense now. Pẹ̀lú gbogbo wáàsí tá a máa fún ṣé ẹ kò sí ìtẹ̀lé múlò ní gbogbo ẹni.
Ẹ àfa, kí la wá fẹ́ ṣe báyìí? Kí la wá fẹ́ ṣe báyìí?
Mo ò lè máa wọ̀ yín náà kí. Torí bí mo ṣe wà ń bí báyìí sìn tí gbogbo nǹkan tẹ̀ ń ṣe wájú mi, àwẹ̀ tèmi náà ti já.
Àlàyé ń jẹ wàá gbà
Exactly, àfa.
Kò make sense now.
wàhálà ń gbà tó láwọ̀ lọ́wọ́.
Kò make sense.
Àfa, ẹran mẹ́ta péré ló wà bí Lukú ti jẹ méjì o.
Kò make sense now.
Ẹ ṣe kíá o.
Ẹ́ àtọ́bẹ̀ wa sọ̀rọ̀ àárín mo wà sí senior, àárín mo wà lúkú. Ibo ló ti wá ríru àmàlà báyìí rà?
Lukú, tó bá tẹ̀ fẹ́ ṣe kó báyìí, wàá tẹ̀ pè mí.
Lukú.
Wàá tẹ̀ pè mí.
Lukú, ó ti ń jẹ jù ní sùúrù.
Ee kò ní respect ni, ó lack respect.
Lukú, tó o bá mẹ́rin tó mẹ́rin mú lè pa ẹ́.
Wàláì.
Lukú.
Mẹ́ta.
Díẹ̀ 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 Lukú.
Ẹ
Ah, senior colleague one.
Lukú, Lukú.
Mo like aláwọ̀ ni.
Wàhálà tẹ̀yìn náà pọ̀, ẹ jẹ́ tẹ́ máa jẹ. Yé! Ìkọ́ ṣiṣẹ́ ni.
Àfà kíní ìmọ̀. Ẹ má bàa kọ́ntínú sí aṣọ ìjẹ o, a bá padà lọ sọ́dọ̀ àfa o.
Kí ló dé gan? Ẹ pé kí lẹ pè mí sí fún gan? Ẹ má bínú, ọmọ pé àwọn ọmọ ilé kí ó àwọn kan pé kò sẹ́ni kankan tí ń kọjá lọ. Àmọ́ mo tán, mo rí ológun látẹ o, mo rí tó ju nǹkan lọ o. Bẹ́ẹ̀ bá rí ẹsẹ̀ náà, ọpọ́n ni kù láti mú rí báyìí tí ìdátẹ̀lẹsẹ̀ lẹ́yà gbogbo ẹ̀ lọ mọ́tò. Àwọn bàbá, àwọn àfáwà àgbà, wọ́n ń gbádùn o, ìtàn jẹ ọlágbára o, ọlágbára fa.
Kò tẹ́ ń sọ fún mi pé ẹ̀yin rẹ́sẹ̀ lé à.
Ẹsẹ̀ nìkan yóò ṣẹ̀ṣẹ̀ máa ń rí, èmi máa ń rí dáadáa lẹ́yìn àwọn bàbá àfáàgbà. Àwa ló tún pè mí ni CCTV kámẹ́rà báyìí nínú ilé èmi ni.
Ẹ mọ́ ń gbádùn o.
Gidi kẹ́rí ìjọ kan wà, sóhun sọ fẹ́ nìkankan, òun sọ fẹ́ nìkankan.
Ẹ ti bá sọ fún yàn kí n kú.
Ìjọ kan wà, àwọn ẹlẹ́yà àgbà wọ́n ń gbálẹ̀, wọ́n ti ń gbálẹ̀ báyìí, wọ́n ti ń gbálẹ̀. Èmi wá wà ní iwájú ìhàntú lọ torí bí n ti hàntú báyìí, wọ́n ti gbà wípé aṣọ tí à ń wọ̀ ó fi gbogbo ìbílẹ̀ kìmọ́ọ̀rù sì ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Gbogbo ẹ̀.
Torí bí ẹlẹ́yà ti bẹ̀rẹ̀ báyìí tí wọ́n mú kìmọ́ọ̀rù báyìí tó sọ yìí gbàgà ní kí mo rí, ní kí mo rí fa.
Ẹ sọ̀rọ̀ o.
Òkè lè rú.
Gbogbo Allahu Akbar.
Aláwọ̀
Allahu Akbar.
òkè lè rú mo rí ní sẹ́wẹ́lẹ́ lọ́pọ́n wò. Èmi á máa rí ẹ dáadáa, mo rí ẹ bá kò sígbà tí n lè rí ẹ, mo rí ẹ sí ẹni gbogbo tí bí báyìí tí wọ́n dúdú
Ẹ máa rí gbogbo ẹ̀. Allahu Akbar.
gbogbo ẹ̀ ni wọ́n rí.
Ìyá èlò ló mọ̀ lọ́wọ́.
Ó yẹ ẹsẹ̀ tí.
Èló ni ẹ wúwo yẹn dáadáa o.
5 kì í ṣe bá ń fún mi, ìwọ lẹ̀rù rẹ̀ ń bà mí torí ọ̀
100 lọ́wọ́ rẹ̀ 100 lọ́wọ́ rẹ̀.
Ta ló máa kọ́kọ́ dà?
máa ń ṣe báyìí.
Ṣé kí n da?
Dáa.
Èyí tó láyé ẹ gbọ́ o, lọ́la àwọn àfa wa.
Dàńtọ́ dájàre ọmọ pé kíní sí kíní ni.
Ẹni sùúrù, ẹni sùúrù jàre.
Yọ̀ọ́dà kó tó dáa.
Lọ́la àwọn àfa wa kọ́mọlẹ́sìn one Akéwùsọlá.
Kòkòrò náà ló lè rẹ̀ dà.
Ó borí bàbá pé rọ́.
Ó dúró, ó dúró, ó dúró, kò sẹ́ni tó máa bá, kò sí.
Ó borí bàbá pé rọ́.
Dáadáa kí tó dáadáa.
Ọmọ wèrè.
Orí nǹkan. Orí nǹkan àwa ti pẹ́. Kò bọ̀ kó
Ní
Mo ti jẹ́wọ́.
kíní táńtọ́ta náà.
sùúrù.
Ibi tí mo ṣe bá yìí tiẹ̀ dà ó dà bá tó bá sàdáwà tó bá rò kankan yìí sì fi pankẹ́rẹ́ jẹ́ etí ẹ̀ dànù.
Àfa ṣeré ń bí ni.
Ẹ̀ ń ṣeré bí ni. Inú ilé kéwù lẹ ti ń ta tẹ́tẹ́. Ẹ̀ ń ta tẹ́tẹ́. Èyí lọ fẹjọ́ gbogbo yín sọ àfà. Sọ inú madrasa ń bí tẹ́tẹ́ lẹ̀ ń ta ń bí.
Àfa lórí bá ń ṣeré.
Ẹ̀ ń ṣeré kí ni tẹ́tẹ́ kọ́ yìí.
À ń sọ̀rọ̀
Àlẹ́ àfọ ìjẹ́ ìtẹ̀sẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wò, èmi ò sí bẹ́ẹ̀ mo bá kó ẹ wò owó yín rèé o. Tọ̀.
Afa Khalidi, afa Khalidi, kí ló dé?
Bá a kówó jọ.
Rádaràda. Ẹ̀ ń fowó ta ni.
Bẹ́ẹ̀ ni àfa, owó náà máa fi ń ta.
Lẹ fi ń ta tẹ́tẹ́.
Kó lè fi dùn.
Èló wa lẹ fi ń ta?
500.
500 lẹ fi ń ta tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ ni àfa.
Ta ló ti wá jẹ jù láàrin yín?
Àìsè kò tí pẹ́ tá a bẹ̀rẹ̀ náà.
Ẹ sì lówó tó pọ̀ lọ́wọ́.
Dáadáa.
Àfa wa láì tẹ́ ẹ̀ bá kọ́lé.
Ó dẹ̀ dùn àfa o.
Níjókòó ẹ̀ kan.
Ìgbà mélòó? Bẹ́ẹ̀ ni.
Tíyẹn bá máa jẹ 1 million láàrin ìṣẹ́jú kan.
Ìyẹn lè jẹ 1 million.
Ìjọ kan wà sọ̀tẹ́ pé ẹnìkan ó ti jẹ 2 million. Sotí bá lọ sí ó jẹ 2 million. Ibi náà ní gbogbo aládàá fún.
Ẹ ṣe bó ṣe sọ pé òwe ìbá wọn ta ni.
Èmi kàn kó mo kàn ó ń lé ní mi.
Tó o ti bá fi 500 lé ní ìsìn báyìí, èmi náà bá yín takọ́ nù.
Ẹ lè jẹ́ 0.5 million bíi.
Níbí.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Má rojọ́ jù. Àfa, ẹ̀yin mówó jáde, ẹ wá máa wo ìyanu tó máa ṣẹlẹ̀ bí. Ẹ lè kọ́ block industry bí.
Mo sì lọ́wọ́ tẹ́tẹ́, mo lórí tẹ́tẹ́.
Ló bá tán.
Àṣírí ń bẹ lára yín.
Tí ẹ bá ti ra mọ́tò láàrin 2 weeks lẹ́nu iṣẹ́ yìí, wàláhì, ẹ sọ pé kò sọ lọ́wọ́ mọ́.
Mọ́tò tí bàbá rẹ̀ rà ibi ẹ̀ ti jẹnu.
Ẹ nà.
Ẹ wò bú àfa. Yẹgbẹ́. Àfa lówó lówó. Àfa, ìbúlẹ̀ sí rí káàṣì gbà báyìí.
Bí 8,000 ní bẹ́ẹ̀ bí kọ́lọ́hún ṣàánú ni.
Ọ̀yá.
Ẹ dákun, ẹjọ́ bó o láṣẹ pín owó yìí.
1,500 500. Ẹni tó bá ti jẹ first á gba 1,500, ẹni tó bá jẹ second á gba 500.
Ń jẹ 1,500. Ẹ ń bá tẹ̀lé mi yóò jẹ 500.
Ló bá rí bákan náà. Ló bá rí bákan náà. Ó yá, ẹ̀dá ẹ̀dá ẹ̀dá. Dà tó ní dà.
Gbogbo yẹn wọn kó.
Ẹ jẹ́ ká fà dà kí n tó dà o.
Ìwọ ló dà, ó sì dàdàkú dà ní.
Ó dọ̀wọ́ àwọn àfa wa báyìí o.
Wá á kó dọwọ́ rẹ fúnra lára rẹ, mọ́ fi ọwọ́ mọ́ fi ọwọ́ mọ́ fi ọwọ́ mọ́ fi ọwọ́ mi gbà tí ò yẹ kó gbà.
Èwo ni kò dọwọ́ lọ́wọ́, ìwọ lọ́wọ́ tiẹ̀ ni.
Òun ni
Kò ṣe seven o, kò ṣe seven o, kò ṣe seven, eight.
Ọba yọ̀kan làmí. Àlejò jẹ́ mi. Ah, five.
Kó.
Ẹ̀yin ni.
Ah, níta onílé ni.
Onílé lòun. Àfa. Kéwò ràn eléyìí àfa.
Àṣírí pọ̀, àṣírí pọ̀, àṣírí pọ̀.
Bísímìláì.
Àfa kò sí kéwú bí.
Àfa jẹ o.
Àfa lọ́wọ́.
Mo sọ fún ṣé rí, kì í ṣe pé mi máa ń fọnù lójú oorun, mo bí odidi alukurani lójú ayé, mo tún wà mí odidi alukurani. Gbogbo tí n bá dà bí bó ṣe wà yìí, fi gọ̀ ni, fi gọ̀ ni.
Àfa ò ní jẹ wá tán bí báyìí.
Ẹ bá ń kówó, ẹ bá ń kówó. Ọlọ́mọ máa wọ́n fà lẹ́yìn tí ó mú wa.
Oya oya, fowólẹ̀, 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 fowólẹ̀.
Àfa béèrè béèrè.
Àfa ti jẹ, fowólẹ̀.
Àfa máa kọ́ blood kí industry lára wa ń bí bí eré béèrè.
Àfa máa kọ́.
Fún mi 500.
Ṣe 500 méjì.
Ó ní 500 nílẹ̀.
Ẹ jẹ́ ń sí ọ, odidi wà bí jẹ́ ń sí ọ.
Jẹ́ ká fọ̀.
Ẹ ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kí
Ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó káfó tó dé.
Mo páàkì 100 o.
Káfó tó dé, káfó tó dé.
Ẹ ká fọ
Ẹ jẹ́ 1,000 báwọn. Tẹ́lẹ̀ márùn.
Ah, six.
Ìgbàgbọ́ tó dà dáadáa.
Tálẹ̀ márùn.
Six mo wá ń dà sá.
Wọ́n iná búrẹ́dì.
Kí á táìmù lọ.
Jamiu ní sùúrù.
Ó ti jẹ wá.
Òun nìyẹn.
Six six.
Sowó sá pọ̀ lọ́wọ́ yín.
Jẹ́ kéwú bí àfa. Àfa jẹ́ ṣe fi ti yín.
Ṣe n tó fẹ́ dá tó fẹ́ dájà rẹ ó ṣe bí ìta ni.
Ṣé mi ò jẹ́?
Ọmọ wèrè ó gbẹ̀mí débẹ̀ o.
Ṣé mi ò jẹ́? Ṣé mi kéwú
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ 2 6 lélẹ̀ báyìí.
Kéwú ṣiṣẹ́ ní tẹ́tẹ́ o. Kéwú lọ tẹ́tẹ́ o. Ẹ̀dá.
Ọ̀ṣígí 66.
Wà làbàdà.
Ó ṣe kíní lulẹ̀.
Ẹni sùúrù ilẹ̀ ìdagun ní jàre.
Ó ṣe kejì.
Àfa yẹ gbé mi sí.
Àfa ẹ̀ sanwó.
Ilẹ̀ ìfẹ́ dagun bákan bákan.
Ẹ ọ̀ya ẹ sẹ́ẹ̀tì ẹ sẹ́ẹ̀tì àfà ọ̀ya ọ̀ya owó rẹ̀.
Àfa, èmi lè yá yín lówó pẹ̀lú fóònù.
Èmi àti yín lókun, èmi náà ti fi last card mi lẹ̀.
Ẹni sùúrù. Ṣé rí owó tẹ́ ẹ jẹ yìí, 8,000 ni, èmi sì kọ́ mo lówó, owó àfáà ni. Ìfẹ́ fẹjọ́ yín lọ sun àfáà o, ìsì fẹ́ jó di wàhálà sí lọ́rùn. Èmi kàn mo kàn mọ́ fẹ́ dẹ yín, mo fẹ́ bá yín tákẹ́ lè bá rò pé mò ń ta tẹ́tẹ́ ni. Ẹ dá owó ìpadà fún mi. Owó yìí èso owó mi, owó àfáà ni. Owó àfáà ni owó tẹ́ bá fẹ́ tẹ́ bá fẹ́ wàhálà, tẹ́ bá jẹ́ kí n tẹ́ bá fẹ́ kí n bá fa wèrè inú ilé kéwù yìí. Ẹ dákun ẹjọ́, ẹ sákẹ́gbẹ̀rún 8 mi fún mi.
Ní kí ni?
Ibi tó ń lọ wọn àbí.
Afẹ́ ní afẹ́ dákun èmi.
Má jẹ́ ọ̀tán lọ́wọ́ mi. Bàjẹ́ ó ti tán lọ́wọ́ yẹn.
Ẹ onílé afákàlì jọ. Afákàlì afákàlì. Sẹ́mi ní gbowó lé. Afákàlì. Sẹ́mi gbowó lé. Ẹ sọ̀rọ̀ yín o. Sẹ́mi gbowó lé. Afákàlì mo ní 500 yìí o.
Kò síbi tó fẹ́ lọ, kò síbi tó lọ sẹ́yìn, kò síbi tó.
Wọ́n ọ̀rọ̀ yẹn wà ní tẹ́tẹ́.
Níkà.
Ti gbà lọ́wọ́ rẹ̀.
Wàláì tàlá ìkọsẹ̀ tó lọ́nu yá 8,000.
Wọ́n ọ̀rọ̀ yẹn wà ní tẹ́tẹ́ o.
8,000. Ṣé mo bá èmi ò bá yín ta tẹ́tẹ́?
Àbá ló ti tán lọ́wọ́ yín. Ó ti tán lọ́wọ́ yín àbá.
Mo yóò tán lọ́wọ́ rẹ̀ tó bá dàbí mo fọwọ́ bá yín sí ẹni. Kò sẹ́ni tó lọ́nu. Àfà.
Ẹ bá gbówó lé, ẹ bá gbówó lé.
Lukman, kí ló ń sọ fún mi gangan báyìí?
Bẹ́ẹ̀ ti fún mi ní owó lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ kí n lọ rí ra tíra wa, mo sì fi sọ́wọ́ ọ̀tún, mo dì í mú báyìí ṣinṣin ni pé owó ìran mi sẹ́ni. Bí mo ti wá ń lọ lọ́nà, mo ti jábọ́ nù. Ìjẹ́ kí n sì mú pé owó tí ìyá wa fi rán mi iṣẹ́ o, kí n bẹ̀rẹ̀ báyìí fíàm, ó sì wù yẹ ló bá di làbà làbà ní fò lọ. Èmi náà sì dúró, mo gbìyànjú tèmi náà bá ń lè. Àfi fíàm tí ń rere ló fò lọ, lọ́ bá sọnù bá ní à bó sì ṣe wá sọnù yìí, kémi náà wọ́n wá tẹ̀lé lọ kí n mọ́ sọnù kókó mọ́ di méjì bá ní kí n gbéra pa kí n sáré wá bá yín kí n ṣàlàyé fún yín o, kẹ́ fún mi lówó mi kí n tètè lọ bí tẹ́ ẹ rán mi kó tó di pé ọjọ́ ò lọ tán.
Owó mi wo ni kí n fún ẹ? Owó sọnù. Owó ìyẹn ní owó tí mo fẹ́ fi dáná sínú fún àfà. Lukman ló sọ fún mi pé ó sọnù. Lukman, kúrò wájú mi sísìn. Kúrò wájú mi sísìn, kó lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀, kó lọ gbowó mi wá fún mi. Kí tó pe àwọn àfà kó wá bá mi mú ẹ. Kúrò wájú mi sísìn, Lukman.
Ìyá wa, ẹ má ṣe ṣe ẹ rí pé ń jọ́ mo ti débi ẹnì kankan ò béèrè mi. Fi bẹ́ẹ̀ léèyàn, wọn fẹ́ mi rí nílé. Ìyá wa.
Kí wàá ní kí n ṣe sí yẹn báyìí? Ó yá, kúrò wájú mi sísìn, Lukman. Kúrò níwájú mi sísìn, kó lọ bá mi wá owó yẹn wá.
Tó gbóyún lẹ́nu, ìyá wa.
Ó ń ṣe bó ti wù ú.
Irú kí ni gbogbo eléyìí báyìí? Gbogbo mo fẹ́ wówó mi sínsìn tí n fi dáná sínú fàáfàá báyìí.
Mo ló ń ṣe bó ti wù ú nígboro.
Mo wà pẹ̀lú yín.
Èmi náà wà pẹ̀lú yín.
Gbogbo ohun tẹ́ ń sọ yìí mo bá yín rò bẹ́ẹ̀ ṣe rò, àmọ́ ọ̀rọ̀ iṣẹ́ wa ò rí bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀ẹ́dùn àǹtẹ̀ wọn fi lò mí kéré.
Ṣe kó kéré torí ẹ̀ ni mo ṣe pè é síta láàrin àwọn ọ̀rẹ́ mi. 30,000 ò kéré jù fún iṣẹ́ yẹn. Tíṣẹ́ bá dẹ̀ ti ń dáhùn, a máa wá sanjọ́.
Bàbá, ẹ jẹ́ àfọ̀nbásọjọ́ lẹ̀.
Mo wà pẹ̀lú yín.
Ṣé ń gbọ́ mi? Mo fi Ọlọ́run mo fi búra. Mo fi Kàábà Mẹ̀dínà mo fi sẹ̀rí. Mo fi ọjọ́ tí ó kù mí kù tí mo rojọ́ wájú Ọlọ́run ọba yìí mo fi sẹ̀lẹ̀ rí. Sẹ́ẹ̀rí iṣẹ́ tí mo ṣe fún yín yìí? Tí n bá fẹ́ ṣe fún yàn láyé, tí n bá gbó tó bá kéré jù lọ́wọ́ ẹ̀, mo fọlọ́run ọba búra, wàláhì wọ́n gbà tó 300,000.
Kí ló dé?
A yóò dáa fún yín, kì í ṣe pé mo gbẹ́bulé yín lọ́wọ́. Kò yí sí kéèyàn tó ṣàdúrà, mo jókòó àdúrà, mo ń gbàwẹ̀, mo fi ń bọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀, kẹ́ ẹ̀ tó lè máa béèbó sọ̀rọ̀, kéèbó sì máa fún yín lówó, kò yí sí.
Iṣẹ́ làwa náà ń ṣe.
Bánàbí gan tí ó bá gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ìrẹ́bẹ̀ ó pọ̀, bẹ́ẹ̀ yóò gba nǹkan lọ́dọ̀ ànábì náà, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù ni ó ṣe.
Òyìnbó ń ṣànà bí àṣìṣe ni. Àwa kàn fẹ́ kẹ́ ẹ bá wa fàdúrà tí kójó òyìnbó aláàánú la máa bá pàdé ni. Ẹ tí understand.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní bálàánú pàdé, torí ẹ̀ náà ló jẹ́ mọ́ lò bẹ́ẹ̀ tó sì ṣe mú yẹ́sì, àmọ́ owó ń kéré.
30,000 kéré.
Ó kéré. Bọ̀dá wà láì ó kéré, owó tí ò tówó ẹnẹ sí yín.
Ẹ má worry.
Sówó ìtówó tẹ fi ra James ni.
Ẹ má worry. Ẹ mọ Jameson. Ẹ mọ NSC.
Tí mo ṣẹ̀ṣẹ̀ ń bá rú yín ṣiṣẹ́ ni.
Ẹ máa mọ honorable nìyẹn o. Ẹ
Kò sí ní tí n wò mọ̀, ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́?
jẹ́ n bá yín fi 5,000.
Inú rẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó jẹ́ 35.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ já ṣe ń 40. Ẹ já ṣe ń 40 kàkókò pàjù ẹ̀ dé. Tí ẹ bá ṣe pé torí tiyín, ẹ rí i pé inú ti fẹ́ máa bí mi lẹ́ẹ̀kan. Inú ti fẹ́, torí tiyín ló jẹ́ kí n sọ pé mo fẹ́ gba 40 yìí. Owó ń kéré.
Àwọn 40 yẹn náà ṣe pọ̀. Nígbà tí ṣe pẹ̀sẹ̀ fẹ́ ra.
Kò pọ̀, mo kàn fẹ́, ẹ wo, mo kàn fẹ́ ṣe fún Ọlọ́run ọba ni. Mo fẹ́ ṣe fún Ọlọ́run ọba ni. Èmi mo mọ tí mo ń fara ṣe. Ṣé kò wèmí náà kí n nígẹ̀ bẹ́ẹ̀ ṣe nígẹ̀ ni? Sẹ́ẹ̀rí bólúwa rẹ̀ ṣe kù ni?
Ṣówó lẹ fi máa nígẹ̀.
Ẹ wo, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, bọ́kàn yẹn bá balẹ̀ kò sí tí ò ní yọ.
Afá owó kọ́nà fi ń nígẹ̀.
Ṣé ẹ rò pé lásán ni mo yéé sì máa béèbò sọ̀rọ̀ níbi tí mo wà pé kó máa fún yín lówó, yóò sì máa fún yín lówó. Kò yí sí i, mo gbàwẹ̀ débẹ̀ ni.
Sọ́wọ́lá ó ń fún wa kò tó.
Ẹ yóò kó lè bàa tó náà ní báyìí.
Sọ́wọ́lá 40,000.
Ẹ
Àá bá yín add 5,000.
kó jẹ́ 40.
Ẹ mọ́ 35 yẹn.
Ẹ ó jẹ́ 40. Àdúgbò ẹ̀fọ́ náà ó yá kẹ́ ẹ ṣe ní ìsìn. Ẹ ṣe ní ìsìn.
Ṣé mò ń sá lọ ni?
Ọ̀rọ̀ èmi náà ò sá lọ. Ẹ kò ń tí mò ń gbìyànjú àti sọ òye yín dáadáa. Sẹ́ẹ̀rì ìyàtọ̀ wà nínú kí èèyàn tẹ owó àti kí èèyàn da owó. Ìní ẹ̀ dà sí mi, ẹ̀yin ẹ̀ kàn tẹ̀ sí mi báyìí ní ìsìn kí n sì gbọ́ kólókóló.
Ẹ lè ṣàdúrà kó jẹ́ náà ká tó sanwó nìyẹn.
Àbí? No, àdúrà kò ń kì í bá
Ìyẹn náà ń pè ní àdúrà on credit. Ẹ lè ṣe.
kì í ṣàdúrà tèmi. Ìní ṣàdúrà kó mọ̀ rí bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ọlọ́mọdé àrí kò ṣe dára. Sẹ́ẹ̀ mọ ìyàwó tí mò ń gbà lọ́sẹ̀ ni?
Kò sí wàhálà.
Ah, ẹ ẹ jẹ́ fún yín lákàntì mi gbà náà.
40,000. Máa lọ máa mo lákàntì àfà, mo lá ẹ má ní mi lára, mo lákàntì yín.
No, ọ̀tọ̀ mo fẹ́ ṣe, mi ìfẹ́ ṣẹ́sù bí mi ìfẹ́ ṣẹ́sù bí yín, mo fẹ́ ṣe lóbi tí mo fẹ́ ṣe. Ẹ gbà báyìí, ẹ ti ṣe ẹ tiẹ̀ kọ́kọ́ fi bẹ̀ náà. Ojú ẹsẹ̀ ni ó wọlé.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ pé màá ṣe later.
Ṣé kí n kúkú tẹ̀ sí orí fóònù yín báyìí ni?
Àfà, ṣé máa ṣe transfer fúnra yín? Ẹ gbà. Ṣé bẹ́ẹ̀ mọ pin mi ẹ tẹ́ ẹ.
No, kò ní ṣe kì í sí ó ní nǹkan làájú ó ṣe lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Guy, Bubi, júlẹ̀ jẹ́ kó lọ, ìyà ló fi ń jẹ̀yàn o. Ah, but 40K no be small money now. One, two, three, four, 40 pa. Guy, já gbéná wojú àfa yìí, make we, ah, you no get ni, guy.
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká ṣe sùúrù. Okun òun ó rúru ká wà rúru. Àbí kí ló fẹ́ o?
Wo bẹ́bí tí ò bá peku, afẹ̀yìnfẹ́ lẹ́yìn náà.
Of course.
Ẹ jẹ́ ká gbowó lọ́wọ́ fake àfà yìí náà.
Abi na mo collect our bar, guy. Ah, mo collect our money. Ah, no be play now.
Tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà, ẹ jẹ́ ká lọ lọ́la.
Better.
Ẹ bọ̀ èmi máa rọ̀ wá, ẹ máa rọ̀ wá.
Just dey talk.
Ẹ jẹ́ ká fi sùúrù sí i, ẹ má yẹ ká palariwo. Iṣẹ́ tá à ń ṣe yìí kò ń ṣe pé ó legit, ẹ understand? So sùúrù la fi máa jà.
Sùúrù, sùúrù. Ṣá ń tẹnumọ́ sùúrù ẹ̀ yìí.
Sùúrù náà la máa ní.
Ẹ Afa, kí ni client Canada yẹn sọ?
I tell you make you allow us gather update this woman. O kàn ló ń fuck up ni. You know, mo make ah ká tẹ̀ sójú ẹ̀ pòpòpò.
Ẹ má jà, àdúrà yìí ni kókó. Èmi ń tèmi, mi mind kí n wá anything spiritual lọ sí Ìjẹ̀bú Òde. Kò bá jẹ́ Abẹ́òkúta, tó bá jẹ́ Sókótó ló ti ń dún, má débẹ̀. Tó bá jẹ́ Kánò, má débẹ̀.
But bobo, na why we dey enter all these afa wey dey, na why we dey enter their hand?
Má wẹ ọṣẹ orí mi á pọ́n. Táàfà ò bá fà á já, ẹ babaláwo á wò wá.
Na why we dey enter their hand?
Tí babaláwo ò bá wò wá.
Ọmọ bọ.
Normal. Normal. Wọ́n á lé abẹ́. Assalamu alaikum. Ẹ jọ̀ọ́, Àfáà Maruf la béèrè. Bẹ́ẹ̀ ni. Àwọn ẹ ṣé. Assalamu alaikum.
Múlẹ̀ lọ. Alẹ́ bèrè.
Àfáà Maruf.
Kò sí ilé.
A pàdé èèyàn kan bí nsìn tó dẹ̀ ní pé wọ́n wà nílé.
Ah, yín ò mọ̀ ni, kò sínú ilé, àwa la wà nínú ilé.
Ẹ
Ẹ padà.
Ẹ calm down now, ẹ ti fẹ́ máa pariwo mọ́ wa now, kí ló ṣẹlẹ̀?
Ah, kò wá rí bẹ́ẹ̀, kí n gbóhùn sókè, ohùn mi ló le.
Jẹ́ táwa jẹ ní kò jẹ́
Ẹ rò pé mọ̀ yín ni. Èèyàn mẹ́ta ẹ̀ sùn lóru, tọwọ́ yín èdúró. Ìgboro mọ̀lẹ́mí náà. Gbogbo ń táfà mọ̀rúfú ṣe fún yín, lèmi náà ṣe fún yín, tí ẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín gan. Àṣírí ń bẹ lọ́wọ́ mi. Ẹ tẹ̀lé mi, àfà lè kéré lójú ni, àmọ́ n tó ń bẹnu àfà. Ẹ tẹ̀lé mi ẹgbẹ́sẹ̀ ẹ. Ẹ wọ àwọn ẹgbẹ́ yìí, ẹ máa bọ̀, àṣírí ń bẹ lọ́wọ́.
Ọmọ olówó. Ó pọ̀.
Guy, guy.
I don't die, I don't blow.
Yeah! Ẹ máa dẹ̀ gbà mí kẹ́.
Abeg, give my phone.
Wait o, wait o, wait o, wait o, wait o, wait o, wait o.
Ọmọ ilé àbòkíyá. Guy, this thing dey work.
Ó tilẹ̀, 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 ó ti jábọ́. Àwọn èrè bàbá ẹ̀ Bitcoin ló fi gbá tiẹ̀. Tátí pẹ́.
Guy, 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 this thing work o.
Wo, ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ó ti ṣiṣẹ́ báyìí mi ti mọ̀ bẹ́ẹ̀ o.
Kí ni ṣiṣẹ́ o?
Látọjọ́ tí mi ti lọ sí Ṣàgámù, Ṣàgámù ò pè mí o, Ṣàgámù ò pè mí o, Ṣàgámù ò pè mí o, ọ̀dọ̀ àfáà yẹn ló pè mí o, Ṣàgámù ò pè mí, Ìlọrin ló pè mí o.
Ọmọ bọ̀bọ̀ bọ̀bọ̀ dúró, bọ̀bọ̀ dúró. Ṣé ká ní pé kíní àfa yìí ń ṣiṣẹ́ ni àbí àfa?
Ọmọ àfáà bá wa fàájà. Ọmọ ìyẹn wá ní ṣé kí ní àfáà ṣiṣẹ́.
I swear I go buy Benz for this afa. Wallahi, I go buy Benz for this afa.
Àáfàá, tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ń dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ̀yin guys, ẹ mọ̀ pé àáfàá òkèèrè ni. Mi appreciate yín o. Agbára wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ yín ló wà.
Ah, ara Allah ni.
Allah ni àbí?
Ọwọ́ Allah ló wà.
Ẹ ní sórí burúkú àáfàá. Àwa ò mọ̀ pé nǹkan tá à ń wá lọ Sókótó ń jọ sí abẹ́ Sókótó wa ló wà. Kẹ̀dẹ̀ wa máa wò ó, ìgbéraga lẹ fi pè wá lọ́jọ́ yẹn. Ẹ kà lọ, ẹ tẹ̀lé mi, ẹ sọ mi àwọn pé ẹ tàlélẹ àbí kí n là á fà ọkọ̀ lórí, àbí kí n là á fà bọ́tù lórí ni.
Ọmọ afa, ẹ wò, ẹ má tijú, ẹ má ṣe anything. Ẹ wò, anything tẹ bá fẹ́ lórí tébù, ẹ jẹ́ kán order wá fún yín.
Let them bring am.
So you make them bring am for you. Ọmọ, we go give you anything wey you want for this life.
Yàtọ̀ sí yẹn o, èmi ti bá yín wá Corolla kọjá o, 2018 model.
Kò ṣeré rárá.
Mo kàn tẹ̀ fi bẹ̀rẹ̀ mọ́tò ni.
Ẹ wá mọ̀ wò. Èmi ò mọ̀ fẹ́ nǹkan kan. Ẹ má fún mi lẹ́ja jẹ. Èmi náà fẹ́ máa pẹja ni.
Àti Corolla.
Èmi náà fẹ́ máa tẹ́wọ́.
Ẹ àfà, ẹ bá mi tún ibẹ̀ yẹn sọjà.
Àní kẹ́ ẹ má fún mi lẹ́ja jẹ. Èmi náà fẹ́ máa pẹja. Mo fẹ́ máa dàwọ̀ sódò. Mo fẹ́ máa tẹ́wọ́.
Àfà, ìbò la máa ń bá ìbò la fi máa ń bá àwọn òyìnbó sọ̀rọ̀, kó ń ṣe Yorùbá.
Ń kọ́ ní ibì kan lèyẹn ti mọ̀ kọ́ àbí?
Àfà, àfà fẹ́ torí yahoo lọ school.
Jẹ jẹ jẹ.
Àfà mi kẹ́ ẹ pẹ́ o, àfà mi kẹ́ ẹ pẹ́ o. Ẹ kò sí wàhálà.
Afa, ẹ lè dá wọn mójú báyìí.
Àwa náà èsùn tẹ́lẹ̀ 60 ara la máa ń ṣe gbogbo ìgbà.
Àfà, wọn tí ẹ já ni client tó gbọ́ Lárúbáwá náà wà. Wàláì Arabic lẹ́ẹ̀fì máa bá wọn chat. Àwọn ọmọ Saudi lẹ́ẹ̀mọ̀ bọ́ǹbù. Owó Saudi lẹ́ẹ̀mọ̀ ẹ mọ̀ Saudi rìyà.
No,
Ẹ lẹ́ẹ̀fì máa cash out.
Èmi náà dà.
Àfà mi ò ní wá yín tì.
Èmi náà wáyé àbí?
Ẹ pẹ́ fún wa àfà mi. Èèyàn gidi làfà mi, làfà mi o. Èèyàn gidi làfà mi. Báàgì yẹn dà.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Àfàlùkù. Àfàlùkù ẹ̀ǹdẹ̀ jẹ́. Ẹ̀ǹdẹ̀ jọ. Kíni? Kíni? Kíni?
Ṣíṣe pé warapa fẹ́ mú àfàlùkù bá.
Abẹ́rẹ́ mi ṣe ń jó bí ẹni tí ń jó Michael Jackson ni. Kíni ṣe yín? Kíni?
Ẹ dìde kẹ́ ẹ yé lóje. Ẹ dìde tàyè ká máa lọlé látàlẹ́ àná tá a ti ń wá yín àṣẹ bí ilẹ̀ sùn sí. Bẹ́ẹ̀dì rèé.
Irú ọ̀rọ̀ wo ni ń jáde gbòòrò ẹnu yín o? Ṣé bá ṣe pé àfọ̀sílẹ̀ àbá ti mọ wá yín káàkiri, bá ti dà wá sí sínú ká mọ wá yín kí ẹ wá wà bí ẹ ṣe bí àwọn oníjẹ tí àwọn oní Jack Town. Èwo ni ó gbélé báyìí? Ṣé ìgbà tí ń gbọ́rùn òkè?
Lukú ọmọ kú iṣẹ́ o.
Ah, la ilaha illallah. Gbogbo kíni kíni? Ah ah, nǹkan tí ibi ló gbà, ibi ló gbà, ibi ló gbà.
Lukulẹ̀kẹ̀, lukulẹ̀kẹ̀. Lukú ọmọ kú iṣẹ́ o.
Ìsònlé ìsò àwùlẹ̀ tí ń lọ náà tẹ́lẹ̀, èwo ni ìsònlé? Ah, la ilaha illallah. Ah, kíni ìwọ̀n ṣe balabala?
Ẹgbẹ́ ẹ kúkú gbé.
Ọmọ dúró dáadáa.
Lukulẹ̀kẹ̀, lukulẹ̀kẹ̀. Lukuku iṣẹ́.
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń sọ jáde ìgboro ẹnu.
Lukuku iṣẹ́.
Ọkọ ẹni kò má wọrí àbí kí ló sọ?
Lukuku iṣẹ́.
Ó dẹ̀ believe gbogbo nǹkan tí bọ̀bọ́ yẹn sọ.
Lukulẹ̀kẹ̀.
Ọkùnrin ni wọ́n pọ́n lébẹ̀ yẹn.
Lukulẹ̀kẹ̀.
Kí n fọkàn mi balẹ̀. So what else do I do? Kí ni kí n ṣe?
Ó ti promise ẹ kó fọkàn ẹ balẹ̀, lọ́kàn tẹ náà ṣe balẹ̀.
Yes now.
Òkè ó dìgbà tí àwọn fámìlì ọkọ ẹ bá tó wá gbógun tiẹ̀. Wo inú ilé gan ò ní gbà ẹ́. Wọ́n sọ pé lọ́rẹ̀ẹ́ kan síbi kankan, ilé yóò ní gbà ẹ́.
Olùkọ́pá o.
Àánú ò ṣe mí.
Lukulẹ̀kẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ náà ń sá
Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe, wọn ò lè gbógun tì mí. Mo dẹ̀ ń try, but ẹ̀rù tó kàn bá mi ni pé kó má jẹ́ pé ọkọ mi máa fẹ́ ìyàwó mi síta.
nígboro. Luku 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 lukulẹ̀kẹ̀.
That's the point. Ibi tí mò ń lọ gangan gangan nìyẹn. O mọ̀ báyọ̀ ti fẹ́yàwó mi àbò ti fúnyàn lóyún síta.
No, no,
Tó no.
Ó ń ṣe bó ti wù ú.
no, you won't do that. Mo trust Williams. I trust him so, so much. Kò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I know.
Kò wojú
No. Kò lè fẹ́ yàwó.
Rárá, kò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
wa.
Jókòó tẹ́tẹ́rẹ́ kó máa wòran.
Kò lè ṣe. Ṣó lè fẹ́ yàwó?
Sáàtì
Ní kíni? A ti bímọ mẹ́ta.
kò
No.
Kó tó mọ anything.
wojú wa.
Ṣáà jókòó o. Má tètè wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ kó jáde.
Ọkàn ló ń wò.
Kó wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ.
Ya Rabbi òwojú
Tó gbọ́.
Ọmọ mẹ́ta. No. Ah.
ọkàn ló ń wò. Ọba tí ń fohun tí ó sí dáhùn tí ń bẹ láàmú.
Fún mi lọ́mọ tí mi dá mi lóhùn àlè. Wo, no, kò lè ṣe bẹ́ẹ̀.
Ya Rabbi mo ṣe dànsákì rẹ o.
Kò lè níyàwó síta débi pé ó máa bímọ. He can't do that. No, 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 no. Kò lè fẹ́yàwó. No.
Máa tanra ẹ̀.
Mo ní Ya Rabbi mo ṣe dànsákì rẹ o.
Allahu akbar.
Allahu Akbar.
Bismillahir Rahmanir Rahim.
Allahu Akbar.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin.
Allahu Akbar.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim.
Allahu Akbar.
Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Allahu Akbar.
Àmín.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Allahu Akbar. Ó fòye ọmọ ènìyàn
Allahu akbar.
Allahu Akbar.
dá láàmú. Kò síbi
Sami Allahu man hamida.
Rabbana wa lakal hamd.
tó yẹ òsì. Kò sẹ́ni tọ́lọ́run
Allahu akbar.
Allahu Akbar.
ọba mi ò lè lò ó. Kò sẹ́ni tí kò fìmọ̀ fún. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká mọ̀ gbọ́ ká tẹ́tí sóhùn Ọlọ́run. Òun nìkan lọ́ba tó mọ̀ ohun gbogbo.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Astaghfirullah.
La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. Muhammad Rasulullah.
Lúkúlẹ̀kẹ́ fúnra nágé pàù.
Èmi lẹ̀ ń ké sí.
Wọ́n ní kí ọ délẹ̀ ni.
Ilé sí mi.
Sórí ọ̀rọ̀ kan ń tawọ́ tasẹ̀ níkùn mi ni. Ẹnìkan ló fi lọ̀ mí. Mo wá wò pé ta mo lè bá sọ̀rọ̀ yìí tó ní làákàyè o nínú mọ́dírásà yìí. Mo gbà á Lúkú ni Ọlọ́run jogún làákàyè fún.
Àwa ni.
Dákùnjọ, tí èèyàn kan bá gba àtijẹ àtimu lọ́wọ́ èèyàn kejì, irú kí ló ṣe fún un?
Wọ́n ti pẹ́ náà lápàsáyé.
Wọ́n pa lápasáyé ni.
Wàláì.
Ẹni tó bá wá ṣe bẹ́ẹ̀ fún tọ̀hún tó pààyàn kan lápasáyé, gẹ́gẹ́ bí ọgbọ́n orí àtòyé tó ní, irú kí ló yẹ kó wọ́n ṣe fún tọ̀hún náà padà?
Ẹni tó bá pààyàn lápàsáyé, olú ẹ náà pa lápàsọ́run ni.
Bẹ́ẹ̀ yẹn bá pààyàn lápáyé, ó yẹ kéèyàn
Olú ẹ náà pa.
tó ti kú wọn tí ì sin ọ ni o. Tó mọ̀ pé wọ́n ni mò ń pàrọwà fún látàárọ̀? Tó o sì mọ̀ yí pé àwọn ọmọ yahoo tó ń tẹ̀lé káàkiri tí wọ́n ń gbé ọ̀sẹ̀ fàájì, tí wọ́n ń gbé ọ̀sẹ̀ tẹ́jọ́ ń ṣe falafala, tẹ́jọ́ ń ṣe falafolo, tó o mọ̀ pé mi mo ṣiṣẹ́ fún wọn tẹ́lẹ̀. Owó àmọ́ àwọn ọmọ òjá àwọn gbà pàtìgbà lọ́wọ́ mi gbà tí abiyamọ tó bá gbọmú lọ́wọ́ ọmọ lójijì. Ìwà tó wù, ìwà abínú yẹ kémi náà pa ọ náà lápasọ̀ ọ̀hún sí wáyé.
Ìwọ̀n pé yín ni. A ti gbọ́rọ̀ yín yín. Ẹ láṣìírí lọ́wọ́. Èmi wà mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí lẹ́ ń pè mí, èmi wà ló wá ju yín. Ẹ dákun, ẹ mọ tẹ́ ń ṣe o. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ bá ń gbọ́ níbo tó bá sọ pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Lúkúlẹ̀kẹ̀ wà. Àṣírí ń bẹ lọ́wọ́ mi o, ẹ mọ tẹ́ ń ṣe o, àfà. Ó jẹ́ yín ni o. À, wọ́n ìbá mi dánwó ẹ̀ wò.
Lúkú.
Ń sọ́dà gbélé òbí sinimá dànù.
Ọmọ yẹn mọ̀ fẹ́ gbẹ́jọ́, ó mọ̀ fẹ́ kánjú pakúlẹ̀ aláwọ̀ àdùn. Sórí bó ṣe ń lọ táwọn ọ̀rọ̀ wá ní àbá ń lé ọ lójú oorun èmi ni. Àbá láṣìírí, ànímọ̀ bàtẹ̀mí jẹ́ àti kíyàn ọmọ jẹmi àní lọ́wọ́.
Ṣẹ́fẹ́ gbọ́, ọmọ elépo lèmi ní láti tún ìgboro fọ. Ṣebí nǹkan tíyàn bá ní ni wọ́n máa fi ń tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn.
Tèmi, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ̀mẹ́rin alọ̀kan olùwẹ̀ dákú.
Mi ni Jasper ló gbéyàwó wa bá nínú ilé yìí. Inú ilé yìí ò ní gbà wá.
Ṣùgbọ́n kò ṣe alákọ̀ọ́kọ́ rẹ̀ tí máa fún ẹ lówó tó máa lọ fi play betting. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè?
Mẹ́ta ni ìwọ náà mọ̀, ìwọ ọkùnrin mẹ́ta ni ọ́.
Mi sọkùnrin mẹ́ta. Bóyá Saheed Òṣùpá lọkùnrin mẹ́ta lọ́dọ̀ ìyàwó ẹ̀, èmi sọkùnrin mẹ́ta.
Ìjọ tí ìyá lé ẹ̀ tó bá ti ṣí ọwọ́ sókè tó ti gba ẹ̀ létí bá mi gún un.
Nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kò wá sílẹ̀ tó wúlò.
Ṣáàrẹ̀ ẹ yaṣa tí bá gbá ẹ ní ẹ̀ṣẹ̀ lọ́kàn wàá gbàbẹ̀ lọ sọ́run dàpọ̀ òṣì.
Sórí ibi tó bá gbèsè ayé ara ẹ̀ dé. Ibi orí burúkú ló gbé ká yóò ti mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n ti mú àwọn ọmọ ẹ̀, wọ́n ti dà wọ́n sí ẹbí agbada, wọ́n ní kó máa yán. Ibi tó bá lè yán dé.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ti pààyàn rẹpẹtẹ, òkú ti sùn.
Ó sọ lẹ́ẹ̀mí o! Òkúta yẹ́rẹ́yẹ́rẹ́ báyìí lórúkọ tá a pè kúnlẹ̀. Ọ̀nà tó lórúkọ tá a pọ̀ di ọ̀run. Wọ́n ti fi ọ̀tọ̀ bá jì, orí ọ̀rẹ́ ẹ̀ ní jí ilé.
Ṣé ẹ gbọ́ báyìí? Àìdégbò fọ̀hún tí mẹ́yìí oko sùn sí ni lórí. Ṣé ẹ gbọ́? Ọgọ̀.
Ọ̀sáwẹ́lẹ́yẹ. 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 Ẹ̀fọ́mọ́ ọ̀sáwẹ́lẹ́yẹ. Ìyá lọ́sọ̀ ọ̀sáwẹ́lẹ́yẹ. Ọ̀sáwẹ́lẹ́yẹ.
Ọmọ kékeré léńjẹ léńjẹ ni.
Ajísọmọ ló ń pè ní ọmọ kan léńjẹ léńjẹ.
Ẹ̀wù ẹ̀ ń jẹ́ ẹ̀rọ mi lọ́ba ti di ìdìbò lójú o. Àwọn ọmọ yẹn kọ́ mi bí ẹ̀ ń kọ̀ pẹ́.
Ẹ jẹ́ àpanupọ̀ ká bá wí o. Àbí ẹ wọ́n ipò tó wà yìí, ṣé ó wáyé kó tún lọ ṣe jàgídíjà?
Ẹni tó lóyún ìgangan tó lóyún ìfún òní ọ̀bọ̀ gbó o.
Ẹ já ń pàtì ẹ méjì méjì.
Kì í ṣe ìkíní wọn, bẹ́ẹ̀ ni kì í ṣe èkejì tí wọ́n káwọn ẹrú tí wọ́n lọ fi hàn jẹjà òkété bóòlù mọ́ wọn lọ́ lónìí nù.
Ojú tó bá wà rùn wọ̀n ní fún náà, ó ní mórí délé.
Èmi náà wàá fẹ́ sọmọ fún mi. Ó sì sọmọ fún mi pẹ́, mo fẹ́ mọ́kọ wálé. Ẹ́ ìwọ ọmọ, ṣé ìnákúnà rẹ ò fẹ́ mọ́ pọ̀ báyìí?
Ìwọ sì rèé ogun bàbá rẹ bí ẹni gun ẹṣin.
Ta ni bàbá mi?
Hello? Hello? Ẹ bá ń gbọ́ mi, mò ń gbọ́ yín. Ẹ wo, ẹ fi yún lẹ̀ náà, ẹ fi yún lẹ̀ náà, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ wo, ìfẹ́ bá yín ṣe nǹkan kan mọ́. Ẹ wo, ẹ fàlàyé lẹ̀. Ìbá àwọn ọmọ tí ń tẹ̀ka sí kankan mọ́. Ìtẹ́kù balẹ̀ wa, wọ́n pè mí mọ́. Aláàyín pọ̀. Naam! Ajá gbà.
Darling, kí ló ṣe? Ah, darling, tani wà nulẹ̀? Tani wà nulẹ̀? Ah, yeah, ah.
Ẹ ó yẹ rọra o.
Lọ́ra irin tí ẹ̀gbọ́n fẹ́ fast ju tèmi lọ. Ah, that's it. Ah, sorry. If you relax, man. Sorry. Lẹ́. Mo tẹ̀ ní nǹkan tí mo wò pé kí n bí ẹ. Mo ti ní strength díẹ̀ nsìn, ó yẹ kó lè dáhùn. Kí ni nǹkan tí doctor sọ pé o lò yẹn? Doctor sọ pé oògùn kan ló lò tó ṣe bẹ́ẹ̀ yẹn. Níbo ló ti rí?
I'm sorry, baby. Èmi náà ní pé kí n ṣọ̀rọ̀ ọmọ ni. Mi ò mọ̀ pé ibi tó máa já sí nìyẹn.
Darling.
Yeah.
Darling, ó ní kó ṣòro ọmọ ló fẹ́ para ẹ̀ sí mi lọ́rùn.
No.
Who do I tell it to pé mi mọ nǹkan tí ìyàwó mi lò tó fẹ́ para ẹ̀ sí mi lọ́rùn báyìí? Who?
Má bínú. Àáfàá kan ló fún mi ní.
Ya Latif, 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 Ya Latif. Ìyá wa, ìyá wa, ìyá wa. Ah ah. Ṣé ò sí? Ẹ sì wá lọ tí ń rere.
Oh, no, kò sí nǹkan kan. Mo wà okay.
Ojú tèmi ń wò yìí, mẹ́wàá ń ṣe. Ọkàn tèmi sì ń wò yìí, ó kún fún bànújẹ́ jáǹtìrẹrẹ. Ẹ bá wa sọ̀rọ̀ ká bá ń bọ́ lọ́n sọ̀rọ̀.
Ẹ parọ́. Òótọ́ lẹ sọ. Láti bí ọdún mélòó kan sìn, tèmi àtọkọ mi tá a ti fẹ́ra wa, a gbọ́ pa. Ọ̀rọ̀ yìí, in fact, ètò àdúrà náà ni mo wá wá síbí. Inú ilé tẹ̀ ń wò ni mo ti bọ́ tà sí. Wọ́n ní kí n lọ máa gbàdúrà ni.
Ṣé inú ilé yìí náà ti sọ fún pé kẹ́ lọ́ mọ gbàdúrà? Ṣé rí àwọn tán ní kẹ́ mọ gbàdúrà? Wọn ò purọ́. Àdúrà yín sì ti gbà. Ọ̀rẹ́ mi tẹ́ pàdé yìí.
Àmì o.
Ẹ wò kí ní tẹ́ ń wò lọ́wọ́ mi. Mo fẹ́ rí gbèfé yẹn kan. Mo ti wá pàdé yín nìsín. Ẹ gbà. Ẹ gbà lọ́wọ́ mi kẹ́ tó mọ̀ wò ó. Ẹ mọ̀ sún èmi lọ́rùn ẹ̀yìn alákọ̀wé yìí ni o. Kẹ́ ẹ rèé lò ó. Lọ́la kún fáyà kún wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ mọ̀ wojú rẹ̀, ẹ gbé lura ni.
Àfà.
Yeah.
Àfà ló fún ẹ ní nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, well, this is very wrong now. That's rubbish now. Níbo ló ti máa fà náà? Just look at my face and just tell me ibo tó ti mọ address ẹ, give it to me, then I'll go and deal with him. Tell me.
Aliyamudulilayi Rabbil alamina aramani arahimi maliki yamidini iyaka na'budu wa iyaka nasta'inu idina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladallina amin waladallina amin waladallina amin.
Gbẹgbẹgbẹ ṣe yọ sọ ó sọ ju bàtà ìdìbò lọ.
All right, that's okay. That's okay. Tani Lukman.
Tani Lukman? Lukure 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 lukure. Ọyẹ ẹ jẹ́ ẹ̀rọ wọlọ́wọ́ ẹ̀rọ wọlọ́wọ́ ẹ bá gbé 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 ẹ bá aláwọ̀ sí wa ẹ̀rọ ẹ̀rọ kẹ́ bá gbé ẹ kókó lọ káwọn. Ẹ jẹ́ bá gbé lọ. Yóò dà fún yóò dà fún ẹ jẹ́ bá gbé lọ. Àfa súnmọ́ kí ni sẹ́mi ní kí súnmọ́ síta. Àfa súnmọ́ kí ni àfa súnmọ́ kí ni àfa súnmọ́ kí ni àfa súnmọ́ kí ni.
Sọ́lí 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 Ọlọ́run sọ́lí àwa sọ́lámù.
Abá Kabir.
Naam.
Abá Kabir, owó ti jábọ́.
Ah. Bó lówó jábọ́ sí?
Mo ń ṣeré ni.
Ah. Ọmú mi ṣe.
Mo ń bá yín ṣeré ni, ẹ má bínú.
Iskilu.
No.
Ọmú mi ṣe.
Ẹ má bínú àfa mi, mo mú.
Ẹ̀yin àgbá kan ọmọ tí wọ́n máa ń mú wá mọ̀dìrásà yìí.
Mo ń bá yín ṣe ni.
Àbọ̀ abálọ̀rọ̀ rẹ jẹ́ ń dé kí n lọ jí sí àfa àgbà náà. Ọmú mi ṣe. Èmi wá ń sẹgbẹ́ rẹ ni.
Mo ń bá yín ṣe.
Wọ́n ń sẹgbẹ́ rẹ ni. Ìṣekúṣe tó ń ṣe káàkiri náà nu. Ọdún kẹrin rèé, Alifu lọ sí ń ká.
Mo sá mọ́ Alifu.
Náà ni kọ́ ọmọ fi jẹun.
Kò sọ́ọ̀bà kan àyà fọlọ́.
Àfà Kàbírù.
Bó ni? Ẹ ǹlẹ́ òjò ọ̀nà bó ni sọ̀dá.
Àfà Kàbírù.
Bó ni?
Owó yín mọ̀ jábọ̀.
Kí màá wá farúgbó ara gọ́ fún ọ. Mú lè fi jẹun.
Mímú mú yín ṣe owó yín jábọ́ lóòótọ́ ni.
Èmi náà mú ọjà.
Èmi rówó rẹ̀ tẹ̀mí o. Ó ní mú, mo sì mú. Kí ni wàá dà?
Kò kàn wá, wá ti jẹun lọ. Soft.
Jọ́nù. Yóò dà fún ọ. Kú kalẹ̀. Mo ti lọ wò ọ ní ọ̀dọ̀ ìyá rẹ̀, wọ́n pé ibi lọ wà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀yin wo mọ́dà lóhùn ẹ̀kan ẹ̀yìn tí wọ́n yọ pé ọ̀rọ̀ owó mi lẹ̀. Àbọ̀sẹ̀ bọ́ sí eré ni ìmọ̀ pé òótọ́ ni mo ti lọ́ọ́ wo bẹ́ẹ̀ náà yìí rí mo ṣe wá bọ̀. Dákun bá mi gbé owó.
Tọ̀ ẹ̀yin lẹ́ni múlẹ̀ kan o, mo sì mú kódà owó yín la fi ra bọ́ǹsì.
Èmi ń bọ́ sí èdè yìí ṣe pé ọmọ wà fàgbà nígbà tí ìyọnu ọ sì fi ra bọ́ǹsì mo mọ̀ ojú bá ń lọ. Dákun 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 mo bá mú gbà kẹ́ni àpé ọba mówó owó tí ní èrà àtúrà rí.
Ẹ wò náà, tó bá fẹ́ le jù, tó bá fẹ́ le jù, sẹ́ńjì yín rè kẹfà fà gbà ẹ gbà.
Ó sì kú.
Ní kíni tí èsì pọ̀ múrí ibùsọ̀ ẹnu àpò kan lókùnú owó àfàgbà. Ní kíni.
Àtowó olówó àtowó ẹni ọlọ́mọ fi kankan wọn wà.
Ìyá lọ́nà wọ̀ fi wọ́n yín. Ìyá rẹ̀ àfa àgbà ránṣẹ́ ẹ̀yin wá pé ẹ̀rọ owó ńlẹ̀ ẹ lọ́ọ́ fi ra kíni ẹ ra pa fún gbígbẹ òun aláta. Wo dákun Ọlọ́run mi bẹ̀ ọ́, Ọlọ́run mi bẹ̀ ọ́. Wo ó bá jẹ́ wọn ṣàìtọ́ nìran àṣàrà ìlú òórùn mi gan sí ọ. Ọgbọ́n mi báyìí.
Lórí kí ni? Síbẹ̀ ilẹ̀ ní mú ẹsẹ̀ sùúrù.
Ọba àfàgbà.
Sẹ́gà lọ́rùn ni. Sẹ́gà ẹ̀gà lọ́rùn ni.
Bá ń tó wọ̀ bọ́.
Ẹ máa kẹ́ Ẹ wo owó yín náà.
Ìdáná sun ọ ni. Ìdáná sun ọ Ní kíni? Owó mi ní kíni? Ẹ bá gbé. Ó yá lè mú wá. Lè mú wá owó àfàgbà. Owó àfàgbà. Owó àfàgbà. Ọkùnrin lónìí. Ọkùnrin lónìí. Owó mi.
Azagafurula, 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 inna Allaha lagafurur rahim. La ilaha illallah, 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 Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah, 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 rabbil alamin. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar, Allahu akbar, wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Sallu ala nabiyil karim. Annakum Allah.
Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Sallu ala nabiyil Mustafa.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin ẹ gbọ́, ẹ rántí èsín a lọ ṣe wáàsí ní ìlú kan, ẹ mọ̀ pé lọ́lọ́dẹ.
Ah! Ọlọ́run ó jẹ́ àtúnlẹ̀ mọ́ lọ rú ẹ̀.
Àmín ya Allah.
Mo yọ lẹ́ẹ̀kẹ́délé ni.
Àbí bíi ká mọ̀ ẹ́ lọ bẹ̀ lójoojúmọ́.
Ẹ tó ti ṣe tán tẹ́ lọ torí àsìkò ọ̀hún tó ti tó báyìí.
Ah! Allahu akbar.
Alhamdulillah.
Ṣé ẹ fẹ́ gbọ́ lọ́tọ̀ Ghana must go ń gbé dání kò lé ní.
Ọ̀gbọ́ tó ọlọ́dẹ tó ti yá báyìí tá a tún lọ ọlọ́dẹ. Ẹ gbọ́, a lọ rí fi alukuran á fi bọ́ wọn lọ́hùn-ún. Bóyá ìwọ̀nba tá a ti fi bọ́ wọn látìsín ní ẹ jẹ títí dìsín. Wàláhì tàlẹ́ ẹ̀yin tí Ọlọ́run ọba tẹ̀ ń gbóhùn rẹ̀ lójoojúmọ́ ní pé ẹ̀ ń bẹ́ bí ẹ̀ mọ̀ ń tọ́lọ̀ ń ṣe fún yín.
A wà lọ sọ́hún, àtúnrè àárẹ̀ múnú wọn dùn. Ẹ wá gbọ́ bàbá wa dọ̀hún, àbẹ́ ẹ̀ gbọ́ tọ̀ bóyá kan nínú yín báyìí ni wọ́n pè ó yá ìwọ bọ́ wájú lọ́mọ ṣe wá sí, èmi yóò sì jókòó, ń wá jókòó, ń wọ́n darapọ̀ mọ́ yín.
Kò sẹ́ni tí ò mọ̀ pé lórí ajá náà sì ní mí, òun ẹ̀ dọ́wájú.
Náà ni nígbà kéwú àìrí yín bẹ̀, àmọ́ ń gbó bá dìgbà ẹ̀bà náà lẹ́ẹ̀ mọ́ hẹ̀rìbìtì.
Mọ ìyọnu sí ńlá kó mọ́ ní fi.
Mọ̀rúfú. Olórí ajá náà sì ọyọ oúnjẹ lọ́lọ́dẹ, olóògbé Ghana must go dání, ọwọ́ ayọ̀ kó wá ṣe wá sí òṣòro àyẹ̀dọ̀ olórí ajá náà sì. Èmi náà já náà sì fàáfàá mi káì bàbá Saki ẹ gbọ́ mọ já náà sì fún bàbá fa. Ńgbà bàbá yọ̀ǹda mi pé máa lọ, àwọn kan tó pé bàbá ń Cairo, ẹ gbọ́ bàbá ní wàláhì ń ò ní sọ̀rọ̀ bí n bá rí akẹ́wọ́gbẹ́ sí ọ̀gbọ́ ọ̀dà títí tó láwọn mo lè já náà sí lẹ́yìn bàbá mi. Ọwọ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ olórí ajánásí, olórí ajánásí náà kọ́ ní padà dà fa.
Ìdí ẹ̀bà láti mọ̀ wọ́n.
Ọ̀dà ọkọ́ bàrà rẹ, ọkọ́ bàrà rẹ Mọ̀rúfù, ìwọ ló sì wá sí bàbá dé ọlọ́dẹ.
Èmi ò wá ní àǹfààní láti rọ́wọ́ sí fún àfa Mọ̀rúfù.
O lè jáná sí lẹ́yìn mi.
Èdè gèlè.
Bó tiẹ̀ sì lè lu àwọn ohun rẹ̀ mú pọ̀, ọlọ́mọdé á sì wí.
Ọ̀dà kò burú, gbogbo wa pátápátá Ọlọ́run ó sọ wa dìgbà náà lọ. Ẹ gbọ́, ẹni tí ó sùn tí ò ní jí lọ́la ń bẹ lókè ìpè báyìí, Ọlọ́run ò ní kà wá mọ́ wọn. Bisimilahi Fatiha.
Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Àmín Allah. Àmín kun fayakun. Àmín subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
Ọlọ́run ọba ni mo pe gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo.
يا أيها الذين آمنوا.
Àbẹ́ ẹ̀ gbọ́, ó ní mo pe gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo pátápátá.
يا أيها الذين آمنوا.
Ní máa ń tẹ̀ mọ́ yín létí mọ̀ ni.
يا أيها الذين آمنوا.
Wàláhì tí wí náà ni pé mo pe gbogbo ẹ̀yin mùsùlùmí onígbàgbọ́ òdodo.
Allah.
Àbẹ́ ẹ̀ gbọ́, ìgbàgbọ́ ìmọ̀ọ́nì kì í ṣe nǹkan kékeré fa.
Allah akbar.
Ẹ gbọ́, àbẹ́ ẹ̀ gbọ́, Ọlọ́run ọba àlà ìgbàgbọ́ ló ní ẹni sóhun. Ó wá ní gbogbo òpó ẹ̀sìn Islam márààrún bàbá ti ń tẹ̀lé ẹ gbọ́.
يا أيها الذين آمنوا.
Gbogbo ẹ̀yin mùsùlùmí ń gbàgbọ́ òdodo, àbẹ́ ẹ̀ gbọ́.
يا أيها الذين آمنوا.
Ọwọ́ ní bẹ́ẹ̀ bá ti ń ṣe gbogbo ohun tóun sọ yìí pátápátá, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ wàláhì ẹ̀yin náà máa béèrè, òun ó sì máa ṣe fún yín.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run o.
يا أيها الذين آمنوا.
Ìgbàgbọ́ yìí máa ṣe nǹkan kékeré.
Allah.
Allahu Akbar.
Allah akbar kabir.
Ànábì wa Ibrahim.
Alayhi salatu wassalamu.
Gbogbo ọjọ́ ayé rẹ̀ pátápátá lè wọ́ ọmọ lọ́dọ̀ wọn lọ́wọ́ ọba.
Wallahi. Wallahi.
Ẹ gbọ́, Ọlọ́run ọba jálá jàlá ìlú ọba ṣèyí òwú, ó sì kọ̀ kò sí fún lọ́mọ.
Allah akbar.
Ibi ẹlòmíì tí ń wọ́ ọmọ káàkiri tí ò rí, tí ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ wọ́ ọmọ. Ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ àwọn àǹtí mi olóṣó.
Kai.
Oṣooṣù lẹ́lòmíì ń ṣẹ́yún ọmọ.
Allahu akbar. Ẹni tí ò ní bímọ láyé ẹnìkan ní òbí.
Wàláhì.
Allahu akbar.
Ẹ gbọ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ lòmíì ṣe ń ṣe IVF tí ń gbé lulẹ̀ tí ò yọ. Ẹlòmíì á ní mo tún ti dáràn mọ́mọ́ ti dẹ́lẹ́dẹ̀ mọ́mọ́ tó ti lóyún.
La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ẹ gbọ́ ká mọ̀ yàjù ìgbàgbọ́ náà ń sọ̀rọ̀ ń pa rẹ̀ ìmọ̀ọ́nì.
Ya ayyuhalladhina amanu.
La ilaha illallah, ẹ gbọ́.
Ya ayyuhalladhina amanu.
Bí Ànábì Ibrahim bó ṣe wá wọ́ ọmọ tó títí títí tí ń bọ̀ yá tó wọ Ọlọ́run ọba ọ̀dà lóhùn.
Allahu akbar.
Ọba fún lọ́mọ lọ́jọ́ ogbó.
Allahu akbar.
La ilaha.
Ilallahu Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Kéèyàn ó ti máa mi rí bí òjò pa gbogbo kó tó bímọ ẹ rí pé kíní ọ̀hún lé díẹ̀.
Allahu akbar kó mọ̀ firi bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
La ilaha illallah.
Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ gbọ́ tí a rí ọmọ ọ̀hún títí ọmọ ọ̀hún wá dàgbà ẹ gbọ́ ó tó bí àfa àmọ̀rúfù báyìí.
Allahu akbar. Inú mi dùn fún àwọn ọmọ ẹni Ọlọ́run lẹ́ ń fi mí wé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tóbi.
Allahu Akbar. Ismail àti tó báyìí.
Allahu akbar.
Ọba àdìjọ́ kan bàbá bá pè é. Ó ní Ismaila etí rẹ mélòó? Ọlọ́run ọba lòun fẹ́ dán gbàgbọ́ mi wo.
Allah.
Ó ní mú ọ lọ kí n lọ pa ọ́.
Allahu akbar.
Àbẹ́ gbọ́ bàbá sọ fọ́mọ pé wọ́n mú ọ lọ wọ́n sì lọ pa ọ́. Mo fẹ́ fi ọ́ bọ́ lọ́hùn ọba rẹ̀. Ọmọ bá ní tó bàbá gbogbo tẹ́ ń bá ti wí náà ni káníkù náà èmi kọ́ mọ ṣèdá ara mi àtẹ̀gùn àtẹ̀ràn ara mi èmi kọ́ mọ dá ebọ́lọ́hùn ọba náà ni.
Ya ayyuhalladhina amanu.
Ẹ gbọ́ láì ṣe pé wọ́n dájọ́ pé wọ́n lọ pààyàn kóòtù láì ṣèjọ́ execution.
Allahu akbar.
Ànábì Ibrahim ó sì mú ọjọ́ tí ó ṣe execution ọmọ rẹ̀. La ilaha
Illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́jọ́ bá pé.
Allah.
Ànábì Ibrahim.
Alayhi salatu wa salam.
Ló bá bọ́ kìsìnì ló bá mú ọ̀bẹ tó ti pẹ́ tó ti mú.
Allahu akbar.
Ló bá mú Ismaili ó ní ó yá yìí lọ yá ọmọ ọbẹ̀ tí e du Ismaili lọ́rùn láì ṣe pé wọ́n fẹ́ lọ jẹ barbecue. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ìyá Kàfáyà.
Ìyá Kàfáyà.
Ìwà tó o bí márùn-ún. Ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kó o mú Kàfáyà ìkànnù márùn-ún tó o bí kó o fọ̀bẹ́ sí lọ́rùn kó o dú lọ́rùn kó o fi dán ìgbàgbọ́ òun wò pẹ̀lú Ọlọ́run.
Wọ́n ṣe ti lájà.
Ẹ gbọ́. Wàláhì tàláhì.
Summa billahi alladhi la huwa.
Àfàgbà ẹ fọgbọ́n yàn lẹ o. Ẹ̀yin tá tún rò pé ẹ̀ga tẹ máa lè gungi. Ẹ ṣàgùngi o.
Ìwọ làdé bẹ̀ tí wọ́n ń bẹ̀rẹ̀ aṣọ pupa.
Ẹ mo ti ẹ̀ mọ̀ pálẹ̀ rí nǹkan tó dábàá ìka.
Wàláì tí o bá ti pé aṣọ pupa tó wà ń bẹ̀ mo lè mọ́ kà.
Mi nífẹ̀ẹ́ aṣọ pupa. Gbogbo wẹ̀rẹ̀ ni. Dúró dúró ẹ wá ẹ wá ẹja tètè ṣe kọ́ta máa ṣe bí o. Ẹja kí ló dé tó máa kó wẹ̀ dání?
Ara balẹ̀ bẹ́ẹ̀ mi mọ gungi.
Ó yá.
Àfàgbà ẹ̀yìn ẹgbà ńlá.
Gẹ́gẹ́ bí àfàgbà.
Ẹgbà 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 ẹ mọ̀ wo lójú.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ẹ̀yin méjì èyí pín láì ẹ fẹ́ mi kékeré.
Ẹ̀ ń dà kó Ẹgbà ike.
Irọ́ o. Ọ̀dà ẹgbà lè. Àfà wọ́n ní ẹgbórí fún lórí. Ẹgbà ńlá. Já yẹn ká.
Kọ́ tó ń ṣe o.
Àfà yóò.
Kí ni báyìí wo ni ìjàmbá yìí ẹ bẹ̀rẹ̀.
Kékeré ìlà.
Àfà ẹ tẹ̀ ṣe bí àgbà táwọn ọmọdé bá tẹ̀ ṣe lágbàlagbà.
Ẹni sọ̀rọ̀ sọ. Bí àgbà náà mo fẹ́ ṣe ẹ jẹ́ kí gbogbo ẹjọ́ pín ilé. Àfà kátà fà bá parí wá sí tá a bá ti jẹ́ kí ni tó wàhálà ni.
Ṣé bó mo ṣe ní pé ká ṣe tèṣe nǹkan tá a máa ṣe bí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ilé.
Ó yá ó yá ó yá.
Ẹ jẹ́ kí mi ò pin ẹ mọ́ síra yín.
Adébí kí n sì ẹ̀ lè gungi bẹ́ ṣe gun tó.
Sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí èmi mo gungi o.
Dúró dúró dúró. Ẹ dá mi lóhùn àfà.
Ìwọ jùlọ, òkè ìwọ jùlọ gbà.
Ẹ wá ẹ má máa fi àjùlọ ṣe kí níbi o, ṣáàjùlọ náà fi ṣe.
Àjùlọ ń bẹ kò sí bí gígùn.
Ẹ wá ẹ má gbàgbé orúkọ tó pè mí gbòòrò kí tó débi o.
Mo ń gbúrò ẹsẹ̀.
Ìmájì gba wa lọ jòkó sí di wáàsí. Ṣẹ́ni pọ́nmọ yóò gbádùn. Àfà ṣẹ́ni pọ́nmọ kọ́mọ lọ́mọ yẹn. Àfà ẹ má ká fà báyìí níbẹ̀ yẹn. Wọ́n á tó parí wáàsí o. Àfà gbà. Ó dáa ẹ dúró bẹ́ẹ̀.
Ẹ gbọ́ Ibrahim ló ti ya ọmọ náà tẹ̀lé bàbá rẹ̀ pẹ̀lú gbàgbọ́ ní ẹ bá ń lọ lọ́ba di wáì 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 ní ẹ lọ lórí àpáta.
Àwọn ọmọ alálùbáríkà.
Ẹ gbọ́ ń gbọ́ ibà yá o ní ẹ bá pàdé àṣetánì lójú ọ̀nà.
Ẹni ègbé ẹni ẹ̀kọ́.
Allah ìlà.
Ilallahu Muhammad Rasulillah sallallahu alayhi wa sallam.
Ó ní Ismaili Ismaili wá wò mí ní bá ń sọ fún Ismaili pé wá má bọ̀.
Ẹ sì ń já sí i.
Ó ní wàláhì sọ ọmọ bí bàbá rẹ̀ mú ọ lọ.
Bó o bá tẹ̀lé lu ẹ̀mí rẹ fẹ́ lọ sọ́kó gbọ̀nà nù.
Bó ti lọ òní padà bàbá nìkan ni ó padà.
Allahu Akbar.
Ó ní bàbá rẹ̀ ń lé
Allahu Akbar.
Ó ní bàbá rẹ̀ rè du ọ sórí àpáta yóò pa ọ dànù sọ́run.
Allahu Akbar.
Ẹ̀gbọ́n tọmọ ń wí ó ní tò bọ́bá jẹ́ ntọ́lọ́ ń fẹ́ náà ni pé kọ́ pa mí Ọlọ́run ọba ló fún mi ń bàbá mi Bọ́bá tó gbà mí sọ́dọ̀ rẹ̀ kò sí tó burú. Ismaili wá sọ fún àṣetánì, ó ní àṣetánì sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ó ní ìwọ lọ ń lọ kúrò lẹ́yìn mi ò
Allah akbar. Allah akbar.
Bàbá wa mú ọmọ rẹ̀.
Ń mú lọ.
Ń mú lórí àpáta.
Ń mú lọ.
Ọfọ rẹ̀ du.
Allah. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Bàbá gbé bẹ́ẹ̀ gìdá ni ó mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Ó fi ọwọ́ kejì fi fọmọ lọ.
Allah. Allah.
Mọ̀rúfù.
Naam.
Olórí ajá náà sì mi.
Naam.
Dákun bí n bá mú ọ tí mo mọ̀ bẹ́ẹ̀ tí mo ní ojú á lórí àpáta ń rè du ọ kí n fi bá Ọlọ́run rìn. Dákun bó o ní sọ tẹ̀lé mi.
Ọmọ ní ń tẹ̀lé bàbá ara ẹ lọ. Èmi wá kọ́ kí ó níbi ní bàbá mi bẹ́ẹ̀ lé. Yóò ṣòro díẹ̀ kí n tó tàbí kọ́lọ́kọ́lọ́ ìlàlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam. Ẹ àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ rí báyìí.
Tà ń fẹ́ kú.
Ẹ gbọ́ àmọ́ Ismaila ó ṣe tán, ó fẹ́ kú, ó mọ̀ pé òun nígbàgbọ́ nu bàbá òun.
Allahu Akbar.
Ẹ gbọ́ wọn bá dórí àpáta.
Allah.
Pẹ̀lú gbàgbọ́.
Allah.
Bàbá bá gbé ọmọ rẹ̀ lọ, ọwọ́ àdé lọ́wọ́, ọwọ́ àgbè sórí àpáta báyìí.
Allahu Akbar.
Ọwọ́ á mú ọwọ́, ọwọ́ ìbò.
Lẹ́yìn tó ti faṣọ só lójú tán.
Ẹ o ti faṣọ tó lójú o. Ẹ gbọ́ ọmọ wọn wá rí nǹkan kan mọ́ báyìí. Ojú rẹ̀ wá bàbá ìbẹ́ rí nǹkan kan mọ́. Ẹ gbọ́ bàbá wa mú ọmọ rẹ̀ la ilaha
illallahu Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọmọ wa rí nǹkan kan mọ́. Ọwọ́ á mú ọ̀bẹ. Bàbá máa ń gbọ̀n, bàbá kì í sọ̀bẹ. Mọ̀kàn fi ń ṣàkàwé ni. Ìwà mú ọ̀bẹ, ìwà mú bọ̀ lọ́rùn báyìí. Ọrùn gègé ọrùn rẹ̀ ẹ mọ́ gbọ̀n bàbá kì í sọ̀bẹ, ọwọ́ mi ni mo fi ń sọ̀bẹ. Ìwà mú bọ̀ lọ́rùn ọmọ rẹ̀ báyìí. Bó ṣe kù díẹ̀ kọ́bẹ ọ̀hún kọ̀ọ̀kan Ismaila lọ́rùn.
Allah.
Kọ̀ọ̀kan bí gògóńgò rẹ̀.
Allah.
Kóge kẹ́jẹ́ ọmọ ṣe ṣùrù.
Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Lọ́lọ́mùbá ní káì.
Stop ṣe bẹ́ẹ̀.
Ibrahim dá dúró bẹ́ẹ̀.
Dá dúró sẹ́ẹ̀.
Ó ní wò ó, ò ní fọwọ́ ara rẹ̀, ò ní fi pa ọmọ tó bí.
Allahu Akbar.
Mo mọ̀ ń mọ̀, mo fẹ́ wo bí gbàgbọ́ rẹ̀ ṣe rí ni.
Allahu Akbar.
Ó ní wo ọ̀kan.
Allah.
Agbọmọmọ tó ń wò ó lọ́pàdípò ọmọ rẹ̀ láìlá.
Ya ilallahu Muhammadu Rasulillah sallallahu alaihi. Ya Allah ya Allah. Ya Allah ya Allah. Ya Allah ya Rabbana. Ya Allah ya Allah. Ya Allah ya Allah. Ya Allah ya Allah.
Allahu Akbar.
Ìyá wa, inú rírun ló ń pariwo láti ibi ijọ́ mẹ́rin, àmọ́ nǹkan tó ṣe wọ́n.
Ẹ wá gbà mí lúkù, kí ló jẹ? Bó ló ṣe ń èwo wá ní sọ̀rọ̀, ẹ dákun, kí lọmọ mi jẹ.
Ẹ wá ẹ gbọ́, akúkú lọ ìlú kan lọ ṣe táwọ́sì mi.
Dáná.
Nígbà wọn gbójú òkè wọn bá ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́. Mẹ́ta ni ẹ bá pòórá. Níbo làwọn ọmọ ilé wọn lébi ní ń pa wọn tọ̀.
Lúkú.
Ẹ jẹ́ àmọ́ lọlé, a ti ṣe tán káàrọ̀ ilé ká lè jẹun wọn láwọn ti jẹun.
Lúkú o tún gbèsè ilé dòde.
Ṣé ẹ̀sìn lẹ lọ jẹ ní àbámọ̀là? Kí lẹ jẹ wọn láwọn jẹ̀bẹ́pẹ, ẹ jẹ̀bẹ́pẹ, ńlò òǹlù, ẹ rà á ní abẹ́ rí e. Àbọ̀dé rẹ̀ dé o.
Ẹ gbà mí o, ìbẹ́pẹ ló sọmọ mi dà báyìí. Lúkú torí Ọlọ́run. Ìbẹ́pẹ àbàmì lọ́lọ́jà àbí kí ni ó sì sọ̀rọ̀.
Àwọn mẹ́ta ní ẹ̀jẹ̀ bẹ́pẹ, ó nìkan nínú wọn rírú ẹ̀ rí ìyá wa.
Mo jẹ́rìí Lúkú.
Níṣe hèhè láì ṣe pọ́ fẹ́ he nǹkan lẹ̀ fún òrírí o.
Lúkú, ṣé wọn ló fẹ́ pa mí báyìí torí Ọlọ́run? Ẹ dákun, àbí inú gbá ìwọ̀nà ti jẹ̀bẹ́pẹ ni? Àbí ìbẹ́pẹ tán ti bàlẹ̀ lédè yìí ò gbọ́dọ̀ jẹ́ lọ́mọ mi jẹ́ ìṣàánú mi ẹja gbé padà lọ ọ̀hún kan bá ń wẹ́rọ̀ fún un.
Ẹ gbọ́ ìyá wa, kò sí igbó kankan tọmọ kéwù mi ọwọ́ tí nǹkan kan ó ṣe. Àmọ́ tó oní pé èèyàn lọ jẹ nǹkan oní nǹkan, ààrẹ pé oní nǹkan ó ṣe wọ́gbọ́n dá sórí nǹkan rẹ̀. Èmi náà wá gbéra mọ́ wá lọ lú ọ̀hún.
Ẹ ṣeun.
Ẹ dákun tó ọmọ yìí kí láá ṣe? Wọ́n ní ẹ pẹ́pẹ́ sí o, àwọn ó ṣe kinní kan kinní kan mọ́ ní tọ̀ àwùsùbí láàmì náà ṣẹ́tàn ní rẹ̀ díẹ̀. Ọlọ́run ò ní jẹ́mi orógun là lórí. Ẹ̀yìn ni mo wò pé n ò ní máa fárí lẹ́yìn olórí. Ẹ̀yìn afúnṣọ́lọ́mọ yìí ẹ máa bọ̀ ni mo ṣe pè yín. Ó ti kàn yín kẹ́ gbé lọ ìlú ọ̀hún.
Àfà, ẹ ní jẹ́ kájà gbé lọ bí tí wọ́n ti bá ń fún lẹ́rọ̀.
Ẹ̀yin náà lẹ́ gbé lọ. Ẹ̀yin lẹ́ gbé lọ. Wàláhì ẹ̀yin lẹ́ gbé lọ.
Àfà, ẹ ti jáwọ́ lọ́rọ̀ mi.
Irọ́ àwọn jáwọ́. Bẹ́ẹ̀ mi bá jáwọ́ bọ́lọ́hún ọba wa jáwọ́ nǹkan kan ò ní ṣe. Ta lèmi?
Àti pé ṣé ẹ rí pé bá ti ń lọ ní ìṣẹ̀mí náà sì wọlé àdúrà. Àdúrà mi lọ́sì mọ́ tẹ̀lé lọ.
Kò sí kó bá mi.
Wo
Àtẹnujẹ ti pọ̀.
Kò sí ní tí ó sì wà láì tàláì.
Ta ni ó bá ń gbé ẹlẹ́yìn bá ń gbé ẹ ṣá.
Ẹ wá
Ẹ mọ̀ èlé ṣàjẹ̀jájọ gbénu mọ́tò. Lukú.
Àfa Lukú.
Ó sì kó bá mi tó
Màmá náà ń tẹ̀lé mọ́ sí èé tẹ̀lé màmá sọ gbọ́.
Àbẹ̀kẹ́.
Sá.
Ó sì á ṣe báwọn. Àmọ́ jẹ́ ń bi ọ́ níbèrè kan. Ṣé nígbà tí o bí ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ǹjẹ́ o sọ̀rọ̀ tó yẹ ká ẹ ṣe fún un, ṣó ṣe fún gbà náà?
Rárá, mi ì ṣe.
Àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Ọmọ yín náà ní Gbàdàmọ́sí Aláṣọòfì, ọmọ yín nílùú Ìbàdàn. Èyí kì í ṣe ìròyìn, ìkìlọ̀ ni. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lágbègbè Òkúrú nígbàrímú. Ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ tí ọkọ fi mú ìyàwó rẹ̀ tó tán lọ síbi tí ó ti pa tó sì la inú rẹ̀ pẹ̀lú oyún nínú, tó sì kú gbogbo fún rẹ̀ àti ọmọ inú rẹ̀ tó sì fi jó ohun tí ó jó. Kàyéfì, Ọlọ́run ọba tó ọ̀sẹ̀ o. A mọ̀kọ́ ha gbà wọ́n gbọ́. Ẹ̀yìn nígbà tí àwọn agbófinró tán fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé bó ló ṣe ṣe, bó ló ti jẹ́, ó ní ẹ̀yìn òun parọ́ fún aya òun ni pé àwọn ní orò táwọn máa ń ṣe lágboolé àwọn tí ìyàwó àwọn bá ti wà nínú oyún, nítorí ẹ̀ ló ṣe rọ̀ lọ́rùn láti tán lọ síbi táwọn ó ti pa á, tán sì ti lànà rẹ̀ lásìkò wàhálà. Ọlọ́run ọba ọmọ tó ṣẹ̀, Ọlọ́run ọba, èmi ò ní a mọ́ gbẹ́ni kankan gbọ́, wọn sì ní ká mọ́ bẹ́ni kankan jà. Ẹ̀hún orò wà nítòótọ́, àmọ́ sọ̀rọ̀, àmọ́ ṣọ́ra sí i. Ẹni tó gbàgbọ́, èmi àmọ́ sọ kò sí tó burú. Táwùsá bá fẹ́ Yíbò, tí Yorùbá bá sì fẹ́ Fúlàní, àmọ́ ẹ̀já mọ̀ mọ́ra wa délédélé ká tó mọ̀ fẹ́ra wa. Bọ́bọ́kọ rẹ̀ bá jẹ́ ọmọlé olóró, ṣèwádìí kò rí. Má jẹ́ kán forò lọ rè tán ọ pa ìwọ obìnrin, ìwọ ọkùnrin náà. Níta bá ń ṣe ń lé àwọn ìyàwó rẹ̀ mọ̀ mọ́ kẹ́ tó mọ̀ bára yín gbé. Ayé ti gbẹ̀gẹ́, kó kálukú mọ̀ ṣọ́ra rẹ̀, kọ́lọ́hún sì mọ̀ ṣọ́ wa.
Ó wọ́n ti pè mí lé o, wọ́n ní kí a máa wá ṣòro fún ọmọ òun.
O mi ò sọ fọmọ mi o.
Wàá ṣe o.
Ayé ti lajú gbogbo èyí tó ń ṣe lọ, wọn ò sówó.
Bí wọ́n ṣe ṣe fún èmi náà nìyẹn o, wàá ṣe o, mi ò gbọ́ pé òṣòro o.
Mo ní mi ṣe, a ní mi ṣe.
Wàá ṣe o.
Àwọn wọn fi ń so òní. Tèmi ṣe, yóò wàhálà. Ìwọ Ọlọ́run, ṣé ìnígbọ́mọ mi sá lọ báyìí? Wọ́n tó pa mí lọ́mọ torí òwò. Elédùà mọ̀ ṣàánú mi.
Ẹ mọ̀ pé mo kéré, kò sì yé mi. Èmi mọ̀ pé wọ́n fẹ́ pa mí lọ́mọ ni mo ṣe gbọ́ ọmọ sá kúrò ń lù ní. Mi ò mọ̀ pé òrò náà ń pè é.
Ọmọ ṣe o. Bàbá tó bí ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gan-an, mẹ́bí èmi tí mo dúró sí yìí náà ni mo sọ̀rọ̀ fún bàbá rẹ̀. Èyí tá a bí tẹ̀lé bàbá rẹ̀, èmi kan yìí náà mo sọ̀rọ̀ fún. Àìmọye àwọn tá a ti sọ̀rọ̀ fún. A ṣe àwa bímọ wa tọ́jà pé àwa fúnra ara wa náà látùmọ̀wọ́ ara wa báyìí tá a tún ipò ọmọ náà.
Kò yé mi ni.
Ẹ̀yin wò ó, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ìbá ti rí bẹ́ẹ̀ o. Ká ní ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò dé kò jẹ́ ìbẹ́pẹ nínú ìlú yìí ni ọ̀rọ̀ rẹ̀ ìbá ti tó báyìí. Ìbẹ́pẹ tó jẹ́ nínú ìlú yìí báyìí ló fa sábàbí ọ̀rọ̀ yìí.
Ṣé tẹ́ ẹ̀ ń sọ ni wípé toró jọmọ ìlú yìí kò sọ̀rọ̀ ìlú yìí, ìbẹ́pẹ tó jẹ́ fi ń dà láàmú?
Bẹ́ẹ̀ ni mọ̀nàkà.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ bá wá nǹkan ṣèṣe mọ́jọ mọ́ mi ó kú ẹyọ kan péré tí mo bí náà nù mí mọ́ ni.
Fara rẹ balẹ̀. Òkété rẹ wá dégbà látẹní ìsìn ọkà wọlé rí.
Mo dáràn.
Ó ti gbàgbé ìbò sí sẹ́yìn sẹ́yìn. Àìwò fọkàn rẹ balẹ̀. Ètò tí ń lọ lọ́wọ́ nù ilé. A ti bẹ̀rẹ̀ ètò. Mo sì mọ̀ wípé nígbà tí ọba ṣe níwọ̀nba díẹ̀ sí nísìn, ètò ó parí. Gbogbo ntọ́ yẹ á gbé fẹ́gùn lé, á gbé fẹ́gùn lé. Èyí tó yẹ á ṣe fóòsà ọjà, á ṣe fóòsà ọjà. Gbogbo ntí ó ṣẹlẹ̀ Yóò wá sópin ìgbàgbé.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Fara rẹ balẹ̀.
Ẹ ṣé o.
Má bara jẹ́.
Ẹ ṣé, mi gbára jẹ́.
Àmọ́ nítorí ọjọ́ míì ni o. Nítorí ọjọ́ míì ni o.
Ẹ ṣé, mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Èsì ẹ̀wẹ̀wẹ̀.
Ọ̀rẹ́ mi, bó ṣe pè mí àti nǹkan tó ń sọ kò yé mi dáadáa, mo ṣe ìwé jẹ máa sá eré bọ̀ bíbà. Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mo ti lóyún.
Kò ṣe kí ni?
I am pregnant. Ah!
Kí báwo ló yẹ ṣe?
Ọlọ́run ni, Ọlọ́run ló bá mi ṣe. Ọlọ́run ti dá mi lóhùn ayọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
But wait, nǹkan tó lò lò last time, ó dẹ̀ nínú tó fi lance hospital.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Dókítà sọ fún mi pé nǹkan tí mo lò yẹn, ó ló fọ gbogbo inú mi pátápátá. Gbogbo nǹkan tó block àìrọ́mọbí mi, ó ló ti fọ gbogbo ẹ̀ dànù. Ah! Olúwa ṣe. Ọ̀rẹ́ mi, inú mi dùn.
Inú mi dùn fún ẹ.
Ojú tẹlẹ́gàn, mo dúpẹ́ Olúwa.
Ṣó ti jóná, ṣó ti sọ fọ́kọ ẹ̀? Ṣó ti sọ fọ́kọ ẹ̀?
Ah, mi ti sọ fún un. Bó ṣe sọ fún mi báyìí, mo pe nọ́ọ̀bẹ̀ nọ́ọ̀bẹ̀ lọ. Inú mi ti dùn, I can't even think straight. Ìwọ ni mo pè next.
Ok, ó yá pé wọ́n, mo fẹ́ kó pè wọ́n báyìí.
Ah,
Wọ́n gbọ́dọ̀ gbọ́ ilé fún nìkan.
ah, ah, mo fẹ́ kó délé tẹ́lẹ̀ kí tó sọ fún ni. Well, call him now. Màá pè é sí.
Pé ìyá sọ fún inú wọn máa ó yá pé.
Kò lè wọ̀rẹ́ mi bó ti lóyún. Ah, eh?
Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, àánú rẹ̀ sí wa ó pọ̀.
Àánú rẹ̀ sí wa o, ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, àánú rẹ̀ sí wa ó pọ̀, ó ṣé Olúwa.
Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, àánú rẹ̀ sí wa ó pọ̀. Ó ṣé Olúwa. Darling,
Baby,
inú mi ń dùn, ayọ̀ mi ń kún bí àwa náà lè di ọlọ́mọ láyé.
I'm happy. Ah, mm-hmm.
Ọmọ, ọmọ.
Inú mi dùn gan, I'm happy.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
There's something I've been wanting to tell you.
Really?
Just come, let's sit.
Baby, okay.
Now sit, Your Highness. That's it. Yeah. It is about kí orúkọ bọ̀bọ̀ Yorùbá tó fún ẹ ní nǹkan tó lò tó ń dànù ẹrú yẹn.
Mr. Lukman.
Yes, sir, Lukman.
Okay.
Don't you think we owe him an apology?
Hmm.
Yes, mo feel pé bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run ló ń ṣe oore àmọ́ o, but Ọlọ́run fi ẹnìkan ṣe sábàbí oore. So we should go to him, ká apologize, ká dẹ̀ tó fẹ̀mí ìmoore hàn.
Baby, you're right.
Ah.
Èmi náà ti rò tẹ́lẹ̀.
Okay.
A ó bọ̀bọ́ yẹn ní apology.
Yes, we do.
Because a ṣe èmi náà mọ̀. A ní láti lọ dúpẹ́ ká dẹ̀ tọrọ àforíjì.
Oh, so when do you think we should do that?
Anytime.
Anytime.
Mm-hmm.
Anytime, anytime. Okay, can we do Saturday?
Anytime.
Anytime. Do we go on Saturday?
Baby, anytime.
That's fine, yeah.
Ah, no, baby.
Àsàlátù fún ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Àní ẹ dákun, ẹ bá ń ṣe àsàlátù fún ṣe Ọlọ́run ọba.
Sallallahu alaihi wasallam.
Ìyá wa, ẹ gbọ́. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn ọmọ tọ́lọ́run fi tìyà yìí, àwọn ẹrú rẹ̀ tó kó tìyà tá ń pè lọ, àfi ká máa ṣọ́ wọn. Àfi ká máa fiyè, ká máa fojú sí gbogbo ohun tí ń bẹ láyìíká wa pátápátá. Àwọn bàbá wa, ìwé ọgbọ́n wọn kan, ó ní igi tá a bá fojú rẹ̀ náà, ìmọ̀ gún ni lójú. Wàláhì ó lè fọ́ èèyàn lójú, kì í ṣe pé gún èèyàn lójú nìkan. Ẹ wo Lùkùmọ́nù yìí, kò pẹ́ tọ́ dọ́dọ̀ mi ni mo ti ń fojú sí láa pé ẹ gbọ́, ọmọ yìí ń bẹ ní nǹkan kan. Lóòótọ́ jàgídíjàgan ló gbédé, àmọ́ mò ń bọ̀. Ńjọ́ kan Lùkùmánù ṣe nǹkan kan torí ẹ̀ ni mo ṣe ń fojú sí i láa.
Afálòkù, mo mọ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ṣé rí omi tẹ́ fún mi báyìí bá a ṣe lò ó, àfi bí ìgbà tó jẹ́ pé omi ló fi bẹ́ẹ̀ ni. Kò sí ní tá a ti lò tán. Ẹ ṣeun, ṣeun, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ sí ara yín láwọn. Ẹ mọ̀ pé àwọn nǹkan tó yẹ kẹ́yìn ọmọ wò ẹ̀yin ò wò. Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ti ń rí wa, ọ̀tọ̀ níbi táwa wà. Ẹ̀yin ti gbàgbé ni pé kún fàyà kún wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni.
Tọ́lọ́run ni, tọ́lọ́run ni.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ mọ̀ sí ẹ mọ̀ dá yín láàmú.
Mo dúpẹ́ púpọ̀.
Kódà bẹ́ẹ̀ bá tún ráwọn aláìsàn mi, ẹ jẹ́ àmọ̀. Ọlọ́run ni kì í sáwa.
So aṣáájú kan kínní, mo ṣáájú níbi kéwì.
Ẹ mọ̀ tanra yín. Àwa ti jù yín lọ nù, tẹ bá ń gbọ́ akẹ́yìndé gbẹ̀gbọ́n.
Ẹ ṣeun, mo owó kan tá a pa ní mọ́ṣáláṣí ń jọ.
Ẹ mọ̀ sí yẹn wà mọ̀ gbowó lọ́wọ́ irú yín. Ọlọ́mọdé.
Ọ̀rẹ́ ẹ ṣeun.
Ẹ̀ẹ́n, Lúkù kan náà.
Bẹ́ẹ̀ ni, ìyá wa, ẹ gbọ́, ẹ wo àwọn Aláàjì àtàlájà tí wọ́n jókòó yìí. Ìyá wa yìí, Àwọn ni Lukumanu fún ní nǹkan tí ẹ mú tó dànù wọn rú. Bàbá wa yìí ni wọ́n lọ kó sójà tí wọ́n fi gbé, tí wọ́n fi fìyà díẹ̀ jẹ náà lọ́hùn.
Ẹ̀yin ni ìkà níyìn o. Ẹ dájú, ẹ kì í ṣàbíamọ gidi. Ẹ wá mú ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ẹ kó sójà bọ̀, ẹ wá kì mọ́lẹ̀, ẹ nà. Tó bá nà pamọ́ mi lọ́wọ́ ńkọ́? Ṣé bí ìyàwó tí ń lọ padà jókòó lórí ìjókòó yìí?
Ìwọ Ọlọ́run ní jẹ́ kán nà pa, ẹ má bínú. Ẹ má bínú, ẹ mọ̀ pé kò sí ẹni tó máa nà tára ò ní ta, ẹ má bínú. Oògùn tó lò fún ìyàwó mi yẹn, ó ń nauseate ẹ, ìyẹn mo ṣe wò pé kán deal pẹ̀lú ẹ, ẹ má bínú.
Kán dí pẹ̀lú ọmọ ti tèmi, kán nà pamọ́ mi lọ́wọ́.
Ẹ má bínú, ẹ má bínú. Kéde wa máa wo nǹkan dáadáa ni ọmọ yín ṣe fún wa, Mr.
Lukú ní jẹ́.
Mr. Lukman, right? Lukman, yeah. Mr. Lukman, nǹkan gidi náà ṣe fún wa o. Ṣe rí èmi àti ìyàwó mi tẹ̀ ń wò yìí, ó ti tó ìgbà díẹ̀ tí a ti ṣègbéyàwó, àti wá ń retí ẹ̀bùn gbéyàwó yìí tipẹ́tipẹ́ ààrí. Ọpẹ́lọpẹ́ Mr. Lukman yìí, òun ni a fi wá rí ẹ̀bùn tá a ti ń retí la fi wá rí báyìí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
No, ẹ mọ̀, èmi àti ọkọ mi látọdún tá a ti fẹ́ra wa, Ọlọ́run ò yọ̀ǹda ọmọ sáàrin wa. Ṣùgbọ́n Mr. Lukman lọ́nà ń lò láti fi dá wa lóhùn ayọ̀.
Ẹ ti lóyún.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ mo tún ti jẹ gbèsè, mo dáná o. Lúkú, ó tún fúnyàwó sọ́jà lóyún. Ẹ gbà mí.
Ẹ gbọ́ àjà alájà bọ́bá fúnyàwó sọ́jà lóyún, ẹ̀wọ̀n ni ó wà. Wàláhì ẹ ti máa wá bẹ́ẹ̀ ṣe ṣe kìnìṣà rẹ̀ yálẹ̀ ń wí. Irọ́ irọ́, ẹ gbọ́, látijọ́ táwọn ti ṣègbéyàwó kò sọ́mọ láàrin wọn. Àáfàá Lukumanu lọ́lọ́run lò tó ṣètò àdúrà fún ọ tí wọ́n yìí lóyún, inú oyún làlájà wà.
Exactly.
Ẹ gbọ́ ìyá wa, bọ́mọ ṣe dénú wọn, àṣírí tí ń bẹ láàrin Ọlọ́run ọba àti Lukumanu ni.
Lukú ń gbọ́.
Oh, you're a very wonderful man.
Alihamdulilayi Ọlọ́run.
Ó ní Allah ni.
Alihamdulilayi, ọmọ tèmi Lukú onípànlé. Ah! Ọlọ́run máa tóbi.
Jàmá, àbẹ́ ẹ̀ mọ́ gbọ́ ẹ̀kọ́ tí Lukú jẹ́ fún gbogbo wa fá wípé gbogbo àwọn tọ́lọ́run fi àwọn ẹrú rẹ̀ tó fi tíá yìí, torí gbogbo ọmọ tá à ń bí wàláhì ó fi hàn tíá ni. Bá a bá ṣe wọ́n dáadáa, bá a bá ṣe wọ́n lọ́nà, á jẹjọ́ jọ ìgbéǹde àlìkíyàmọ̀ fa. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹrú tó fi tíá yìí ká máa sún ọ ntẹ́lómi ọ̀ jẹ́ lọ́jọ́ iwájú, á ti máa rí jàsá rẹ̀ láti kéke. Ọmọ mi bíi kórókúta bẹ́ẹ̀ bá wá wá bí wá rè bá ń róúnjẹ wá, gbogbo ń tọ́ba yìí lójú ọ̀nà ní ọmọ gbá ike omi gbígbá, rọ́bà gbígbá, òkúta gbígbá, ìgbẹ́ ẹran títẹ̀fọ́. Kódà ọmọ mi àmọ́ gbá tẹ́gùn, ẹ mọ̀ wò ó pé ṣé òsì kíní gbá yóò yòókù sànù. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ọmọ mi bí ó sì mọ̀ ṣe rèé, yọ kàn sí Anthony Joshua ti ń nu.
Oh, so ìyẹn mi pé ó fẹ́ máa ja boxing nìyẹn.
Yọjọ́.
Ah, you're a very funny man, sir.
Ìjọ òun ó jà nù. Bọ́sùn lójú òun bí ó sì máa ṣe rèé, yọ kàn sẹ́nu. N ta fi sọ ibi tá a ti pọ̀ òun ó ti jẹun nù. Ọmọ mi bẹ́ẹ̀ bá ti jẹ́ ọmọ pé 30 30 yọ mọ sọ 30 yọ mọ fọkàn yín láyà 30 yọ dókítà nù. Wàláhì tàláhì.
You're a funny man, sir.
Láti kékeré ni tìlúkù ti wà lára ẹ ojú sí i.
Ìpànlẹ̀ rẹ̀ nìkan.
Ìpànlẹ̀ nìkan kọ́, ìpànlẹ̀ nìkan kọ́, inú ìkòkò dúdú lẹ̀kọ́ gbogbo ti máa jáde. Ọ̀pọ̀ oríire tó ọmọ sí kékeré báyìí náà ni ó ti máa rìn lọ́nà rẹ̀. Ẹ gbọ́. Oge oge oge, àdúrà táwọn wá gbà ní wípé ìyàwó àti bẹnu oyún kan sọ̀ láyọ̀ àtàláfíà. Ọ̀nà tọ́lọ́run ọba mi wá múlùkù lọ, ó sì jìnnà. Àlùkò dé Cairo, yóò dé Arab, gbogbo pátápátá, gbogbo ilẹ̀ Arab ni yóò dé tí wọ́n ti mọ̀.
Kàtún nǹkan kàtọ́ọ̀sì. Ó yá. Má ṣe é léṣe.
Àṣà ọ̀pẹ ló kó bẹ́ẹ̀ rí ọ̀nà lójú.
Ọ̀nà lójì.
I'm an adult and I'm capable to be in charge.
Bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Ẹ má jò ó bàjẹ́ lórí ọmọ tèmi Adélọ́lá.
Ẹ ọ̀rọ̀ tún gbà mí.
Kí ló fa kábíyèsí?
Wọ́n gbọ́ ilé tí orí yín tí ò pé ẹ̀ ó máa pé.
Ẹ bá tá a jọ bá fílẹ̀ ẹ kó máa mú di lọlẹ̀ mi.
Ó lóun kú mọ̀mọ́ yèyé. Ó lóun lọ́mọ akú tó kú ọ̀gbọ́dọ̀ pa. Òun lọ́mọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ ṣe.
Táyọ̀ríkì ìdílé bàbá rẹ̀ padà. Àyífọ́nà jogún.
Kí n mọ̀ tún gbọ́ Adélé lẹ́nu rẹ mọ́. Ẹ káàbọ̀ Adélé. Èmi ni Adélé. Ọba ni mí.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ títí kí yín. Ẹ̀yin ọlọ́tẹ̀ alábòsí.
Wàá rí bẹ́ẹ̀, Adélé.
Ọba ni mí. Èmi ò kí ń ṣe Adélé. Èmi ikú àyèyé. Yálà ni wọ́n fojú di mí o.
Ìbá yá fẹsẹ̀ hẹ́ hẹ́.
Àṣẹmọ́ wá pa ilẹ̀ tó mọ̀ yìí kó tó fún tóòrùn tó yọ yóò tó wọ̀ kájẹlé kẹrù rẹ̀ kó gbalẹ̀ ọkọ rẹ̀ lọ.
Kò tí sì bá lára bẹ ẹni náà tó lè kí èmi ikú màmá yìí kúrò lórí ìtẹ́ ọba ńlá.
Gbogbo ẹni tó lọ síkú òye wọlé, ọmọ ò ní sìn.
Lóyè ọ̀tún tí ẹ jẹ́ nù ran bàbá mi tó jóyè àjẹwọ̀ lọ́dẹ wa. Àṣìwà.
Ọ̀tún káṣí ọba lè ṣe.
Tètè tètè ó, agbọ̀dọ̀ dùn. Kọ́ ọba wọn láwọn ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣẹ́wọ́.
Bàtà ni sọ̀rọ̀ Ṣàngó Olúkòso Alẹ́kúnjayé. Ara bá ń bí arígba ọ̀tá ṣẹ́gun, bí bá ń bínú ẹnì kò ébẹ̀.
Ó pàṣẹ tèmi tì. Láti wá ojú rere olórí àgbà, àbí?
Rárá ìyá wa.
Èyí tó ṣe wò tó, èyí tó béèrè nǹkan mi.
Kábíyèsí ọ̀tún lóògùn wó. Ọ̀tún lóògùn.
Ṣàngó jà, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà sọ̀tọ̀ nù ẹ̀.
Kọjú sí yìí, bí bẹ́ẹ̀ kọ́ tí n bá fa orí ẹ yọ yóò tú dànù mọ́ lọ.
Torí máa jẹ́ kí kábíyèsí mọ̀ wípé obìnrin ni mí, máa fàyè ran kábíyèsí.
Ìwọ ọmọ pé èmi ojú kálé ojú kókó ni èmi Ẹdẹ́bùsù yìí, wọ́n tí ń bá kúnlẹ̀ bí n bá rí ìran bàbá rẹ bá dàgéré wọn ò lè rí.